Ẹlòmíràn. Bọ̀tí wọ́n ní ó kọ́kọ́ gbárí láàárọ̀ yìí. Ìwọ tó mọ̀ pé ó máa ríre gbà lónìí, ó sàmì dáadáa. Láàárọ̀ yìí mo bá ń sọ lórí kókó yìí, Jésù fi ire rẹ kàn mí, fi kàn mí. A máa ń fi nǹkan hàn yàn, a lè mọ́ fún un. A máa ń fi nǹkan yàn yàn lójú báyìí, wọn á ní wò ó. Ẹnìkan sọ pé wò kọ́kọ́rọ́ ilé rẹ rè, ó lè mọ́ fún ọ. Ẹlòmíràn sọ pé kọ́kọ́rọ́ mọ́tò rẹ rè, ó lè mọ́ fún ọ. Ẹnìkan sọ pé físà rẹ ń bẹ lọ́wọ́ mi. Á dẹ̀ ná físà báyìí, kò dẹ̀ ní fún ọ. Olúwa fi Jésù fi ire rẹ kan ayé mi. So tá a bá fi ire kan ayé rẹ, ayé rẹ ó nítumọ̀ lójú olóore rẹ. Jésù sọ̀kalẹ̀ wá bùkún fún mi, ẹnìkan ní ó ràn sí ọ. Ó fẹ́ pínre lẹ́nu ni. Ire ló fẹ́ pín fún yín, ire ayọ̀. Ọjọ́ máa sàmì. Ire ìbùkún, ire ìṣerere, ire àlùyọ. Jésù fi ire rẹ kàn mí. Tó bá ti kan ayé rẹ, ayé rẹ máa gba ìtura. Tó bá ti kan ayé rẹ, ayé rẹ máa gba àtúnṣe. Tó bá ti kan ayé rẹ, ayé rẹ máa dùn. Tó bá ti kan ayé rẹ, gbogbo èèyàn ni ó máa sọ pé àbíwọ ni, àbíwọ kọ́. Jésù fi ire rẹ kàn mí. Mo fẹ́ kó o díjú ẹ kó gbàdúrà. Tẹríba pé Jésù fi ire rẹ kàn mí láàárọ̀ yìí. Kí n tó kò ń bí láàárọ̀ yìí, ire tó ló fẹ́ pín, fi kan ayé mi, fi sínú ayé mi, fi kan ayé mi, fi kan ayé mi. Ire rẹ tó fẹ́ pín, wá fi kan ayé mi. Ire ìṣerere, ire ìbùkún, ire àṣeyọrí, wá fi kan ayé mi. Jésù fi ire rẹ kàn mí. Wọ́n wá bẹ́ẹ̀ yọ̀, wọ́n á wá bẹ́ẹ̀ dúpẹ́. Fi ire rẹ kàn mí, fi kan ayé mi, fi kan iṣẹ́ mi, fi kan ọ̀nà mi, fi kan ọmọ mi, fi kan gbogbo ìdáwọ́lé mi. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀, yóò fi ire rẹ̀ kàn ọ́. Máa bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Jésù fi ire rẹ kàn mí, fi kan ayé mi, fi kan iṣẹ́ mi, fi kan ìjáde àtiwọlé mi, fi kan ìrìn àjò mi, fi kan ọmọ mi, fi kan ògo mi. Ìrètí ológo, ògo yẹn ò ní sọ̀rọ̀. Ìrètí ológo, ògo yẹn ò ní dúró déédéé. Jésù fi ire rẹ kàn mí, fi kan ayé mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù ni a gbàdúrà. Bí ẹ ti béèrè bẹ́ẹ̀ ni ó rí. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ sì béèrè yìí sì wé ìhìnrere ti Jòhánù. Ìyìnrere ti Jòhánù. Ìyìnrere tí a ti ọwọ́ Jòhánù kọ. Jẹ́ ká wo orí kìíní, orí àkọ́kọ́ nọ́mbà 1, orí kìíní, wẹsẹ̀ 46, ẹsẹ̀ 46, 1:46, ìrètí Jòhánù. Nàtánẹ́lì sì wí fún un pé ohun rere kan á lè ti Násárẹ́tì jáde? Fílípì sì wí fún un pé kọ́, o nílò láti rí, come and see. Wá kó wá wò ó, because tó bá ń fẹ́ rí, o gbọ́dọ̀ rírí, o gbọ́dọ̀ gbére mọ́ra.
Ire gbọ́dọ̀ ṣiṣẹ́ láyé ẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ débí yìí, Násárẹ́tì ṣebi téèyàn ti ríre gbà. Ó dàbí ìdílé tó ti jáde tàbí tí mo ti jáde. Kì í ṣe ìdílé téèyàn ti ríre gbà. But ẹnìkan lálẹ́ wù ní inú ìdílé yìí tàbí inú ìlú yìí, à ń pe orúkọ rẹ̀ ní Jésù. But àwọn kan wà tí wọ́n ti rí i pé kò sí nǹkan retí mọ́ ti Násárẹ́tì jáde ju ìkùnà àti ìjákulẹ̀ lọ. Ojú kan, ìgbé ayé kákan mọ́ lé ká mọ́ bá, ká mọ́ lé kọ́ ọwọ́ mọ́ tẹ̀, ká mọ́ lé ká mọ́ nísinmi. Ìdílé bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ alájáde ń bẹ̀. Àjáde ń ìdílé olówó, àjáde láàrin àwọn ẹbí olówó, but ajáde nínú ìdílé aṣálẹ̀, inú ìdílé tí ìyàn ti ń bá àyàn múlẹ̀, inú ìdílé tí ogun ti ń bá àyàn jà, inú ìdílé tí ogun sọ pé mi ò ní gbà kó lọ níbẹ̀ láti jáde. But kò túmọ̀ pé a jáde ńbẹ̀, kò túmọ̀ pé a lè rí ire mú, kò túmọ̀ pé ire ò lè kan ayé wa. Jésù ń bí o ti jáde yìí, kò kí ń sí nǹkan rere ń bẹ, kò kí ń sí nǹkan ayọ̀ ń bẹ, kò kí ń sí nǹkan dùnnú ń bẹ. Násárẹ́tì, ìlú tí ó ti fi ara gba orúkọ òdì, ìlú tí a mọ̀ mọ́ òṣì, ìlú tí a mọ̀ mọ́ pé gbogbo ọmọ ológo ibẹ̀ náà máa ń pa á jẹun, ìlú tí a mọ̀ pé kò sí ológo kan tó tibẹ̀ jáde. Násárẹ́tì. Jésù ó ti dé Násárẹ́tì, but Nathanael ń béèrè pé nítorí wá wo èso lè jó tọ́sá, because nǹkan rere jáde ńlé wọn, kì í jáde nínú ẹbí wọn. Tí wọ́n bá ti wọ 50 years náà máa ń kú. Tí wọ́n bá ti gòkè, wọ́n máa ń ṣubú ni. Tí wọ́n bá ti ń lé nǹkan, wọn kì í bá a. Ẹni tí ò sáré tó wọn ni máa ń rí mú. Násárẹ́tì, kí náà ń tà ń bẹ̀? Ó dàbí ẹnìkan tó travel lọ sí Kútọ́nù tàbí Ghana, tàbí ó travel lọ sí Lomé ní Togo. Wàá wò pé inú aṣálẹ̀ ni, but ó lè débẹ̀ kó lówó, ó lè débẹ̀ kó jẹ́yàn, ó lè débẹ̀ kó làlùyọ, but aṣálẹ̀ níbẹ̀. Àkùfò ń bí ìdájú gbogbo bí mo dárúkọ yẹn lọ. Inú ọ̀gbẹ́lẹ̀ ni, ibi èèyàn ti máa ń ṣẹrú kó tó jẹ ni. But ó wá rẹ́ nìkan tó kàn dé tibẹ̀ jáde wá, ó wá rí i pé ń dára ńlá. Wàá wá béèrè pé kí lẹ̀ ń tà ní Togo, kí lẹ̀ ń tà ní Kútọ́nù, Ghana ńlẹ̀lẹ̀ kí náà ń tà ń bẹ̀, tàbí Libya, níbi wọ́n ti ń fọmọ wá ṣe ẹrú, ẹrú nàbì tí wọ́n fẹ́ travel lọ lóyìnbó àpàpàǹdodo. Ó ti nínà gàtò wáì jù ni wọ́n á ní wọ́n já wọn jù bẹ́ẹ̀. Wọn ò ṣe ní jọ jù bẹ́ẹ̀. Ìwọ tó fẹ́ lọ lóyìnbó àpàǹdodo, níbo náà fẹ́ jọ sí? Ìmí by road lọ́lọ́ anájà ń jù bẹ́ẹ̀. Ṣé wọ́n máa ń wọ mọ́tò lọ lóyìnbó? Wọ́n máa ń wọ mọ́tò ojú omi lọ lóyìnbó. Ìmí nínú wọn ọbọ̀nù plane, plane tó bọ́nú ẹ̀, ó ti rí i pé plane ilé gan ò lè lọ Amẹ́ríkà kó dé. But akóbẹ̀ á ní bí wọ́n bá fẹ́ sọ mí sí, wọ́n sọ mí sí. Lẹ́yìn ìgbà náà, àmọ́ pé rédíò, ẹ jọ̀ọ́, ẹ wá ràn án lọ́wọ́, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ wá ràn án lọ́wọ́, a fẹ́ jáde o. N tó ń fẹ́ lórí, wọ́n máa fi kún Násárẹ́tì ẹ̀. Kò sí nǹkan kan tó dáa tó fẹ́ ti Násárẹ́tì jáde. Gbogbo èèyàn fẹ́ jápa Nàìjíríà, níbo ló ń já lọ? Tọ́lọ́ ń bá níbi ló ti méèkì ẹ̀, tó o bá já lọ, ó tún já padà. Ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀, kò mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹnìkan máa ń sọ̀rọ̀ America, Canada, Germany, London tàbí any country ní this world, tó máa ń sọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ mi, màá kàn máa rẹ́rìn-ín, màmá rẹ́rìn-ín. Aná ọmọ tán pọ̀ ńbẹ̀. Àwọn ọmọ mi kàn tẹ̀ ní pé kí n wá lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. Wọ́n ti nǹkan ti bá mi sọ̀rọ̀ kí n tó kò lẹ́sìn pé, "Daddy, tẹ́ bá fẹ́ wá, màá wá sí Nàìjíríà tó wá mú yín." Mo lé mi, èmi lọ́wọ́ aṣọ di ẹran àbí adìẹ tó kàn dédé gbá máa ìyá ni.
Èmi ò ń kánjú. Wọ́n ti ń pè mí ti pẹ́ ìyá. Ohun Ọlọ́run là ń tẹ̀lé. Ẹnìkan tí mo rò mẹ́rin dáàdì tẹ́ bá ń lọ, ẹ mú mi lọ́kọ̀, ẹ lọ sọ mí síbẹ̀. Ta ni ó mọ̀ ọ lọ tí ń jẹ́ okó bá mi ní ẹ́mbáàsì wọn? Èmi ò ní mú ọ lọ fúnra ẹ lọ́lọ́ tiẹ̀ ó sàmì. Kì í ṣe pé wọ́n fi ọ sí láńlọ́ báàgì báwọn ọba kan ṣe ń ṣe ń jò ní àtàwọn olóṣèlú kan gbọ́dọ̀ náà stop wọn. Wọ́n fi ọ sí láńlọ́ báàgì, wọ́n kàn lọ já ojú bí kan. Ìwọ́dẹ̀ rí obìnrin ní ọ. Ọ̀dọ̀ ọkùnrin náà jọ sí i. Ọkùnrin tán bá jọ sọ́dọ̀ ẹ̀, ó lè jẹ́ pé ó ń mu tibítibí. Kò ní jí ó sinmi láyè. Ìyá tọkọ rí òfin jí ọ, ńbẹ̀ ló ti lọ jẹ gbóyòkú. Kí ló tà ń kánjú? Sóhun rere lè ti Násírẹ́tì jáde. Jésù fẹ́ fún rere kan ayé rẹ̀. Ìbéèrè táwọn ọ̀tá rẹ̀ ń béèrè ni pé ṣé òótọ́ ni àbírọ́? Ìwọ ló wàá sọ pé òótọ́ ni. Tá máa ń gbórúkọ ẹ̀ wọn ní ta ní jẹ́ bẹ́ẹ̀, sọmọ alágbájá wọn ní ò lè jọ̀hún. Mo bá rí wọn ní ó mọ ní ìtàn rere ó ta ayé yín bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Wọ́n á ní bàbá rẹ̀ oko ní ń dà. Wọ́n ní níbo ló ti kan owó yìí? Níbo ló ti kan àlùyọ yìí? Níbo ló ti kan bùkún yìí? Níbo ló ti kan ṣeré yìí? Àánú Ọlọ́run sọ pé Jésù fún rere kan ayé mi. Olúwa bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí pé kí n sọ̀rọ̀ nípa ohun rere fún yín. Ó fẹ́ fún ohun rere kan ayé yín láàárọ̀ yìí. Kò sí àwíjàre asán, kò sí bí ọ̀tá fẹ́ gbà, òfo ni ó mú lórí yín. Ọ̀rẹ́ rẹ̀ ó béèrè pé àbí wọ ni àbí wọ kọ́. Kò ní pẹ́ mọ́, ọ̀rọ̀ rẹ̀ ó di àríyànjiyàn. Wọ́n ó pè bàbá àtìyá rẹ̀, wọ́n ní ṣé ọmọ yín ni? Á ní ọmọ tó gbọ́njú ni, ẹbí léèrè. Because wọ́n fẹ́ gbọ́n bàbá àtìyá rẹ̀ mú ni. Wẹ́sẹ̀ yẹn, Nathaniel sì wí pé bá a ṣe mọ Násárẹ́tì, ìlú olùpọ́njú ni, ìlú ìdààmú ni, ìdílé òṣì ni. Kò túmọ̀ pé ó sì ń já àwọn ìdílé mi, kò túmọ̀ pé ó sì ọjà mi. Àmọ́ ń yẹ̀ dànù ni. Wàá yẹ ni, tí wọ́n bá ti ń gbàdúrà sí i, ó yẹ̀ dànù ni. Ẹni tí ò gbàdúrà lẹ́gbẹ̀ẹ́ wàhálà tiẹ̀ ni. Bíkọ́ tó bá yẹ nìkan náà ni ó ṣàgbé. Àmọ́ ń yẹ̀ dànù ni. Kò jẹ́ dandan kó jóná. Tó bá ṣẹ̀ lọ́mọ jóná, wọ́n tún lè kó òkú sí ọ lápò. Àwọn àdúrà tó máa ń gbàngbà yẹn, ẹ dáná sun, dáná sun, kí náà dáná sun? Yẹ dànù kan lómi oúnjẹ bá fẹ́ gbà lọ́gbà lọ́kí lọ́kàn pẹ̀lú dáná sun. Ṣe bọ́ọ̀dù ẹnìkan wọ́n ti gbé? Ẹnìkan ló kó ràn wọ́n náà. Ìbá ṣègùn ìdílé bàbá, ìbá ṣe tìyá, ìbá ṣe ogun ìdílé àtogun ìpọ́njú lónìí yóò dasán lórúkọ Jésù. Ẹ̀yin gbogbo ìṣòro mi, Olúwa bá ń kójọ, bá ń kójọ, bá ń dáná sí. Ta ni ó ráàyè iná dídá? Iná bo tèmi ráàyè ni. Ẹ tí ìṣòro ń bá jà tó ṣe sì gbé kalẹ̀, ó dúró àmì. Ọmọdún tó ti ń ru ẹrù burúkú yẹn káàkiri. Ẹrù ìpọ́njú, ẹrù òṣì, ẹrù ojú kan, ẹrù àwọn tí ó ń bọ̀ nínú òru kiri. Ẹnìkan wá ní bó ṣe ń sọ kalẹ̀ kó tó mọ dáná sí. Jésù tí ó gbé ọ wà ń bẹ, ọmọ bíi tí mo ń gbé sí. Bí Jésù ọba dẹ̀ gbé, ẹ má fẹ́ gbé ọ lọ gbé mẹ́. Tí Sàtánì bá fẹ́ gbé kó lọ gbé, ẹ tó bá tún fẹ́ dìlé lórí kó tún lé lórí. Ǹgbọ̀n bá pọ̀ ẹni yẹn ní ó tún bọ́. Ó bọ̀ láàárọ̀ yìí. Nathaniel, kí ló tó ń sọ báyìí? Kí ni Násárì fi sí ọ? Ẹ̀ṣẹ̀ wo náà sí ọ? Ṣé wọ́n ti gba, wọ́n ti kọ́ ní ọmọ rí ni? Ó ní ṣé òun lè ti Násárẹ́tì jáde? Ìbéèrè ni. Ẹ máa tí wọ́n á wí fún un. Nígbà tí Nathaniel sì wí pé òun rí akán lè ti Násárẹ́tì jáde bí? Fílípì sì wí fún un pé wá wò ó. Ó ti wá láàárọ̀ yìí, ó fẹ́ rere gbà. Ó ti wá láàárọ̀ yìí, ó fẹ́ ráyọ̀ gbà. Ó ti wá láàárọ̀ yìí, ó fẹ́ rí bùkún gbà. Àwọn ọmọ yín tán dè mọ́lẹ̀, ilẹ̀kùn ó sì fún wọn. Àwọn ọmọ ológo lẹ pàjọ, ṣùgbọ́n arógo ṣáájú ológo ń sọ fún òun ní gbà. Irọ́ náà ń pa. Níbi àwọn rò pé nírí ò lè jáde, ó jáde ńbẹ̀. Ṣé o mọ̀ pé jẹ́ kí n sọ kíní kan fún ẹ? Gọ́fìnà wa tó wà lọ́yọ̀ State yìí, ẹ nínú ìdílé wọn, àgbọ́pẹ́ nìkan lówó gidi nínú wọn. Àgbọ́ rí tí wọ́n bá ní Ṣèyí Mákindé, àwọn èèyàn mọ̀ pé ta ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á ní ta ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á ní jà ní jẹ́ bẹ́ẹ̀. Orí tiẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀. Tí wọ́n ti mọ ìdílé yín, tí wọ́n ti mẹbí yín, Tó ń ti gbọ́ orúkọ ẹbí yín, mo lórí rẹ ni ó ti bẹ̀rẹ̀ fún rere. Wá wò ó, Jésù rí Nàtánẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, wòlíì àgbà, aláṣẹ láyé àti lọ́run, ẹni tí mo ń kórìíre bá ni, ẹni tí ì fi ẹ̀tọ́ ẹni dùn ni, ẹni tí ì fìyà jẹ ni, ẹni tí ò ní gbà kí ayé ó pẹ́ tàbí kán mú ẹ lẹ́rú, ẹni tí ó gbé ọ jáde kó nu aṣálẹ̀, ẹni tí ó fọ̀ lórí sókè tí gbogbo ayé sọ pé, "Ha, Ọlọ́run ṣe lè ńlá." Ẹni ẹ rèé o. Jésù rí Nàtánẹ́lì ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún un pé, "Wò ó, ọmọ Ísírẹ́lì nítòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí." Gbogbo ẹ̀tàn inú ọkàn rẹ ọ̀wọ̀ dáalẹ̀ kó tó lọ láàárọ̀ yìí o. Tẹ́tàn bá ti wà nú ọkàn èèyàn, èèyàn láṣeyọrí ṣe o. Ẹ̀yìn ìgbà yẹn wàá mọ́ ṣubú ṣeré ni. Sọ̀rọ̀ nítorí bá fẹ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, mọ́ tẹ̀ ẹnìkankan mọ́. Àwọn kan ẹ̀tàn ní òjò ọ̀rọ̀ náà lọ, but ọkùnrin tán ni wàá wo rere yìí, tán ni wàá wo nǹkan ayọ̀ yìí, tán ni wàá rí bùkún yìí, Jésù dì sọ pé ẹ̀tàn sínú rẹ̀, but kì í ṣe kó dàtún bí. Àwọn kan wà, àwọn ẹ̀sọ́ ọmọ Ọlọ́run, wọn lọ ṣọ́ọ̀ṣì, wọn lọ kankan, but tán bá ń sọ̀rọ̀, wọn á dúró lórí ọ̀rọ̀ wọn, òótọ́ náà mọ̀ sọ. Ibẹ̀ dẹ̀ àwọn tán lọ ṣọ́ọ̀ṣì, tán lọ gbàdúrà, irọ́ ti pọ̀ jù. Ẹbẹ̀ ràn wòlíì yín náà bàdàn bí irọ́ ni ṣá, irọ́ ni ṣá. Ẹ wà mọ̀ rò pé kí náà ń parọ́ fún báyìí. Testimony fake fake. Wọ́n á dẹ̀ gbé àwọn èèyàn dìde láàrin church, wọ́n á ní kán máa sọ testimony rọ́. Wọ́n á dẹ̀ fáwọn yẹn 30,000, 50 50,000 láti jíjà yín, láti gbowó ọwọ́ yín. Ẹ mọ bí ẹ mọ ń lọ, àwọn orí òkè tẹ mọ ń lọ, ẹ ti mọ bẹ. Ó ṣe gbàdúrà lónìí pé n tó sọ mí dẹrú wòlíì, mú kó nu ayé mi. Ogun ni, ogun ni, ohun rere ló ń wá. Ó dẹ̀ rí láàárọ̀ lórúkọ Jésù. Nínú ẹni tí ẹ̀tàn kò sí. Ẹsẹ̀ tó tẹ̀lé. Nàtánẹ́lì sì wí fún un pé, "Níbo ni ìwọ ti mọ̀ mí?" Àwọn wòlíì wo ò ní wọn máa fọ̀rọ̀ wáyé lẹ́nu wò, wọn á ní, "Kí ni ìṣòro yín gan?" Ìyẹn kọ́ mọ̀ sí èsì. "Kí ni ìṣòro yín gan?" Iṣẹ́, ẹ jẹ́ kí wòlíì ó ṣiṣẹ́ wòlíì, ẹ jẹ́ kí pásítọ̀ ṣiṣẹ́ pásítọ̀, ẹ jẹ́ kí evangelist ó ṣiṣẹ́ evangelist, ẹ jẹ́ olùkọ́ni ó ṣe olùkọ́ni. Gbogbo rẹ̀ àdàpapọ̀ ni. Ẹ mọ̀ gbọ́n kan lórí rédíò, wọn á ní pásítọ̀, prophet. Kí ló dé tẹ̀ ń tanra yín jẹ? Pásítọ̀ Kúmúyì pásítọ̀ ni, sọ́kò rẹ̀ ń wòlíì, ṣé è ṣe wòlíì? Apostle ni. Yóò pàṣẹ. A wà ní sógun lọ́dún kan, ẹni yẹn ike ló fi sẹ́sẹ̀, ike rọ́bà ló fi rìn débi sógunró. Ibẹ̀ yẹn ò sáàyè bọ́lá fẹ́ ráàyè pé kẹ́nìkan máa sọ ẹ̀rí ẹ̀dì ó lẹ́rìí gan, ó ti ráàyè jẹ́rìí náà, ẹ̀rí òótọ́ ẹ̀ gan wọn ò tí ra. Ṣó mọ̀ pé ṣejú mi ni ké ṣe tú lẹ́sẹ̀ tẹ́sẹ̀ tuntun wù ń bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ló jókòó sí. Kò ráàyè, wọn ò ráàyè fún láàyè pé kó wá ṣe thanksgiving, ẹ̀rí, kó wá jẹ́rìí. But wàhálà tá ń lè ní pé kò sẹ́ ń fẹ́ gbà pé pásọ̀ mọ́ tó rán ní ọ̀jáwó. Ṣé pé pásọ̀ ọ̀jáwó? Wòlíì ni. Lásán wọn ṣe ń pọ́n tán, ṣe ń jìyà kiri. Ìdá kan wọn, wọn á tún pè mí lórí rédíò, "Ẹ jọ, orúkọ mi ní prophet ẹ lágbájá lágbájá, ẹ jọ, fún mi lówó." Màní rán wòlíì wòlíì lé. Èmi ò rẹ́ni tọrọ owó lọ rẹ̀ tí mo dìde. Ẹ lọ wádìí mi dáadáa, mi ò rí mi nǹkan tí ẹ láìkẹ́. Èmi ò ń ṣe torí mo mọ̀ pé yà ti ń jẹ mí, ìmọ̀ àpàpà bọ́. Mo dẹ̀ mọ̀ pé mi ò ń ṣalágbe, òṣì ìyà ló fẹ́ sọ mí dalágbe. Ìwọ náà kọ̀ lónìí pé ò ṣàgbé mọ́ o tó jẹun. Mi ò kì í ṣe. Ìgbà táwa sì wà ń bí ìta àkọ́kọ́ bẹ̀rẹ̀ àìsàn ló 10 years tá a bẹ̀rẹ̀ ilé tá a wà nú ẹ̀ ni. Àwọn wòlíì kan ti ń lò ń gbànàgbànà. Ẹnìkan pè mí, ó ní jẹ́ ká lọ́dọ̀ ọ̀kan nú wọn. Mo ní, "Kí ni lọ ṣe? Kí ni lọ ṣe?" So mo ní policy náà ṣe mọ́ rò pé mo gbéraga irọ́.
Ṣùgbọ́n mo yára mi sọ́tọ̀. Àwọn nǹkan kan wà tó lè bá mi bẹ̀. Bí bá dẹ̀ ń pa mí, ò lè mọ̀. Àwọn ọmọ ìjọ mi mọ̀ mí. Àwọn kọ́nà pè mí, Ọlọ́run ló pè mí. Ẹni tó pè mí ni ó fún lóúnjẹ. Wọ́n bá dá mọ́ dàda 10, wàhálà tí wọ́n ní. Wọ́n bá dá wàhálà tí wọ́n ní. Mọ́dáwọ́ rẹ déédéé bọ́ọ̀dẹ̀ dá. Irú mi ò lè máa ranjú wọn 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 nítorí pé èèyàn ọ̀dàwọ́ rẹ̀. Èmi fún kínni àdájọ́ lè nítorí ká wà pawó. Tí n bá sọ fún láàárọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ mú yọ̀ wá láàárọ̀ yìí, ẹ fi wá 1,000 lé. Ẹ fi lé. Ìgbà tẹ́ bá kó yẹn wá tán, ń wà mọ́, èmi ìyàwó mi wà jọ mọ́ rẹ́rìn àtàwọn tájọ́ ń ṣe pé wọ́n ti fọ́ ọ̀mùgùn. Chọ́ọ̀chì Ọlọ́run pé wọ́n ti fọ́ ọ̀mùgùn, ẹ wà máa ná irú owó òṣìlẹ̀ náà ni wọ́n ṣe ń lọ ọlẹ̀ náà ṣe ń lọ òkè. Ẹ gbọ́ wọn lẹ́nu, ẹ gbọ́ orúkọ wọn, wọ́n mọ pariwo káàkiri rédíò, wọ́n mọ pariwo. Bọ̀bá yá tán bá gbàgbó yín tán o, tí gbogbo yín bá sá, wọ́n á lọ Amẹ́ríkà, wọ́n á lọ Canada, wọ́n á lọ Europe. Àwọn ará Europe dẹ̀rẹ̀, ará Amẹ́ríkà, ará Canada, wọ́n ti ń gbórúkọ wọn dáadáa Nàìjíríà, wọn mọ̀ kó lè ní ẹ́ńbì kan tó lọ. Tán bá gbá àwọn èèyàn tán, ẹ máa gbọ́ pé bàbá ti wà ní Canada, bàbá ti wà ní London, bàbá ti wà ní Europe. Títí tó má dé báyìí, gbogbo yóò tún rọ́ lọ bẹ̀, wọ́n tún gbà tọwọ́ yín. Wọ́n ń gbá local, wọ́n tún ń gbá international. Abájọ tí báńsà fi pọ̀ lẹ́yìn wọn. Báńsà pọ̀, àwọn tó gbà tí ò rí nǹkan kan, ó jẹun lọ. Bọ̀ báńsà wọn ga ìdùnnú báyìí, ọlọ́pàá máa lé ní. Ẹ jẹ́ súnmọ́ bẹ́ẹ̀, ogó mélòó náà ní tí wọ́n ń ṣàkárá káàkiri táwọn. Ṣé mọ́tò wa jẹ́ nǹkan téèyàn ò rí rí ni? Kò ń jẹ́ nǹkan téèyàn ò rí rí. Tá a bá fẹ́ ṣe program gbà mí lọ́nà láì, wọ́n lè kàmẹ́rà mọ́tò, wọ́n máa kàmẹ́rà, kò ní nǹkan kan sí pẹ̀lú ayé mi. Wọ́n lè gbé mọ́tò mi, kò ní nǹkan kan sí pẹ̀lú ayé mi. But kì í ṣe tó ò rí rí. But lẹ́nìí, ah, màá ní pásọ̀ yẹn, ó ti arrive. Ẹ tún lọ bẹ gírírí. Pásọ̀ rẹ pé bówó mọ́tò yín ọ̀bà pé ẹ fẹsẹ̀ rìn délé ni. Àwọn náà ni òjò pé o. But ẹ wo Jésù Kristi, ẹ wo bó ṣe ń gbáyé tiẹ̀, ayé tó dáa lélẹ́yìí. Nàtẹ́lẹ̀ sì wí fún un pé níbo ni ìwọ ti mọ̀ mí? Because bó ṣe rí ló ti rí ọkàn ẹ̀, ó ti rí inú ẹ̀. Gbogbo ẹ̀yin tí ayé tó ń dààmú lónìí, ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ó ti rí ọkàn, ó ti rí inú ẹ̀. Wàá mọ̀ wò, níbo ló ti mọ̀ mí? Olóòtú èèyàn ni. Ṣẹ́gun wọn ni àwa náà ti mọ̀ mí tipẹ́. Ah, wọ́n máa ní Prophet Reuben akọrin ní bọ̀ yìí ó, ní bọ̀ yìí ó. Àwọn èèyàn ó wé orí Prophet Reuben ní ọba wú, tó bá ti wú báyìí ní ọba mọ̀ tuntun kùtù hàn wò. Àtẹ̀wò ò lè wú lórí láyé. Èmi táyé ti dà láàmú. Ẹni táyé dà láàmú, ẹnìkan àpariwo lé lónìí wà ó. Ah, bàbá, ìgbà ẹni mọ̀ ìwọ lọ, mọ́ yàn tí mi kọlu ọ o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí tí ìyàn báyìí, wọ́n mọ̀ yàn tí mi kọlu ọ o. Ìgbà yẹn gan mi ò ní rẹ́rìn kí mo fẹ́ fẹ̀rìn sí. Ìgbà yẹn náà sọ pé, ẹ̀hẹ́n, now, àìsẹ̀ ti Canada dé ni, àìsẹ̀ ti America dé ni, àìsẹ̀ ti Germany dé ni. Wọ́n tún lọ fa orí olórí ní Germany, Canada kan. Bàbá wa dé, kí ni a fẹ́ gbà nù yẹn? Kí ló fẹ́ mú bá wa? Wo Jésù bó ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀, bó ṣe yẹ ká máa sẹ́nu. Jésù dáhùn, ó sì wí fún un pé kí Fílípì ò tó pè ọ́, nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ. Ìran tó deep. Ẹ fẹ́ kí wòlíì ò jíṣẹ́ fún yín. Ẹ lọ́dọ̀ wòlíì, ó ní kí ni ìṣòro yín náà? Ìwọ náà dẹ̀ tó dá kan mọ̀, bá máa ka kúrukúru. Ọ̀dọ̀ pásítọ̀ lọ wà, ọ̀dọ̀ evangelist lọ wà, kì í sọ̀dọ̀ wòlíì. Fóun bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ ti rí ọkọ̀ tó wọlé. Agbára ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Mo gbàdúrà pé agbára yín ó bà ní lórúkọ Jésù. A wà lábẹ́lé láwọn ọdún dé sẹ́yìn. Abẹ́lé mo ti bẹ̀rẹ̀, pálọ̀ mo ti bẹ̀rẹ̀. Àwa wà lábẹ́lé, ilé yẹn rè. A wà lábẹ́lé. Obìnrin yẹn ó wà ń wá. Ó wá lọ páàkì sí ẹ̀yìn bíríìjì Apẹtẹ. Ó wá gọ̀kadà débí. Ọlọ́lá ni, èèyàn ńlá ni. Bódìjà estate mẹ́rin lé rẹ̀ wà. Ọmọ rẹ̀ dẹ̀ ní problem ẹ̀jẹ̀ gbígbẹ. Wọ́n ti gbé kiri. Ẹ̀jẹ̀ rẹ̀ ń gbẹ ni. Èmi máa ń jẹ́ kó lọ́wọ́ mọ̀ pé òun sọ Ọlọ́run ni. N tèmi máa ń ṣe nù, ta ni ọ́? Ẹnìkan sọ pé, "Daddy, bóyá ní sáà ní lọ́dọ̀ sí máa mo lé mi." Mo ní àwọn pípì ṣá.
Ọmọ àtàṣe ara mọ́ olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú tó ń para lólóṣèlú. Ebi ò mọ páyín lọ́yọ̀ọ́ State ni mo lébi ọ̀páyín. Mo fẹ́ lè sọ pé ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State ló sì pọ̀ sí jù, because kò sí bí wọ́n ti dáko, Ọ̀ṣun sì ń roko dá, ó sì ti pọ̀ jù. Ìwọ tọ́wọ́ Ọlọ́run bá ti sọ fún ọ kó o mówó ẹ wá ká fún ọ lórí rédíò kan bá ara kan dárúkọ ẹ kan pé náà mẹ́ ó rí nítorí ó rí wọ́n fẹ́ pé ọ̀pá wọ́n mọ̀ pé ọ̀sán ni. Kí ni mo fẹ́ àtàṣe ara mi mọ́ wọn sí? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú èmi àti wọn? Kí ni mo fẹ́? Èmi ò ń ṣe. Tó o bá lówó, wà lówó ẹbí olówó sí ni. Bí mo ṣe ń gbá èmi nu, bó ló fẹ́ fowó darí mi? Èmi tí ń forí ara mi rún mú. Ẹ̀gbọ́n rẹ ti ń bú ọ yẹn, òní ilé ìbúrí ó dópin láyé ẹ̀. Àwọn tó ń fi ọ́ ṣe ẹ̀ pé wàhálà ẹ̀ ti sá wọn, àwọn fún ọ lówó, fún ọ lówó, adán olóko adán olóko, gbogbo ẹ̀ kàn túká ni. Òní lọ̀rọ̀ wọn ó dópin láyé rẹ̀. Àwọn tó láwọn làwọn tọ́jú ọmọ ẹ, làwọn gbọ́ ọmọ ẹ débi ó dé ẹ, ọmọ ẹ ọmọ àwọn ọmọ, òní ni ó dópin lórúkọ Jésù. Kíní kan wà tẹ́ gbọ́dọ̀ mọ̀, mọ́ gbàgbé bí ó ti dìde. Ẹni tẹ́ni yóò ṣèṣe ọláyé, mọ́ gbàgbé ẹ, mọ́ gbàgbé ẹ o. Ara àwọn nǹkan kan tí ìyá àwọn èèyàn nìyẹn. Mọ́ gbàgbé nítorí ìbá ṣebi sí ọ, mọ́ gbàgbé ẹ, mọ́ gbàgbé bí ó ti dìde o. The first online tí mo kọ́ lọ, ọ̀dọ́ kọ́ ló lóòtú, and then kò sígbà tí mo máa ń rántí ẹ̀ tí mo lè gbàgbé. Mo lè mọ́ lọ ọ̀dọ̀ ẹ̀ sí program mọ́, a lè mọ́jọ sí mọ́, ṣùgbọ́n mi ò lè gbàgbé. Bó ṣe yá mọ́ gbáyé nu, ẹ mọ́ gbàgbé. Torí jẹ́ kí n ṣàṣírí kan fún ọ. Ìgbà tó ń wọ́nà kán mọ́ ẹ̀ tán mọ́ ẹ̀, tẹ́nìkan bá wá pariwo ẹ̀ tán mọ́ irú nítorí ó ṣe fún ẹ láyé, ẹjọ́ yanjú ẹ̀ ntùbí ntùbí ọkẹ́ parí ẹ̀. Bá a ṣe gbọ́ mọ́ gbáyé nìyẹn o. Látijọ́ tó yí àti máa ń lọ rédíò ṣé Fresh FM ni. Èmi ẹni tó ní rédíò yẹn, Dr. Ayéfẹ́lẹ́, àjọ jókòó wọn náà wọn báyìí. Bí mo ṣe ń bá ń sọ̀rọ̀, mi ò ní nọ́mbà wọn, àwọn náà ò ní nọ́mbà mi. Torí mo ayé tí mò ń gbé ó yàtọ̀. True wọn lálọ́mí àti Kọ́mọláfẹ́ mo gbà débẹ̀. Anything tí n bá fẹ́ bá ọ̀gá wọn ṣe, àwọn máa rán. Bẹ́ẹ̀ yẹn ṣe ń gbáyé nìyẹn. Bẹ́ẹ̀ yẹn ṣe ń gbáyé nìyẹn. Ọjọ́ tán àwọn Lálọ́mí àti baba Kọ́mọláfẹ́ àti baba Lálọ́mí tó ń ṣe program tí wọ́n ń sọ̀ láì wọn, tí mo ta wọ́n lọ́rẹ̀ Toyota kékeré kan. Ọjọ́ yẹn ẹgbẹ́ Ayéfẹ́lẹ́ la mo jókòó sí. Tí n bá fẹ́ gba nọ́mbà, ń gba nọ́mbà. Ṣùgbọ́n kò sínú àṣà mi. Èmi ò ń ṣe. Èmi ò ń àtàṣe ara mi mẹ́nikẹ́ni. Torí mo bìlífù pé tí ayé bá sì ń jáyé, tọ́lọ́ ń sì ń jọ́lọ́run, mo sì máa jánà. Ìwọ ńkọ́? Mo wá fẹ́ kó o máa kọ́ àwọn ẹ̀kọ́ yẹn torí ẹ̀ àwọn kan wà wọ́n ti sáré lọ ẹ̀ anákíní o, yẹ̀yẹ́ ló máa dà, kò sápọ̀nlé ń bẹ̀, kò yáwọn èèyàn. Ah, nítorí ẹni tó lówó torí kó tó lówó ọ̀rọ̀rùn o, kò rọrùn o. Àwọn àṣà aláwọn ni àní kìnìún kan ni oríṣiríṣi ló ń kàkọ́ ọmọ sọ káàkiri. Young boy kan wá bí ó wá kí mi, mo dẹ̀ decide láti ràn án lọ́wọ́ pé ó kàn mí ràn án lọ́wọ́. Bọ́tí ńgbà tó wá dé tó wá ń ṣàlàyé fún mi, ẹni tí ń fún un lóúnjẹ ó wá ń sọ̀rọ̀ ẹ̀ láàdáa fún mi. Mo wá bí mo ní ẹ̀mí ló ń ṣe program níbi tí ń sọ̀rọ̀ ọ̀ ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Ó ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ náà ni. Mo lẹ́ẹ̀mejì ó ní ọkọ̀. Àtijọ́ yìí ó pe nọ́mbà mi tì, mi ò gbé. Kíní kan wà, ẹni tí ń fọ́n 30,000 àbí tí ń fọ́n 50,000. Ẹ́ ó náà ń gbìyànjú nú ara ẹ̀ Ní fi ń sanwó. Already ò tí ì di star. Olófi ọsẹ extra. Ẹ̀ kú omi ọtí ń fi ọsẹ extra. Tọ́jú pé extra kú òun bẹ́ẹ̀. Wàá dé lọ bí ó ti dòmìnira. Bọ̀ kò kú òun bẹ́ẹ̀, ó ń sọ̀rọ̀ ẹ̀ náírà. Ọ̀gá tí dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹni tí sọ̀rọ̀ ẹ̀ yìí, mo mọ̀ ọ́. Mi ò ní nọ́mbà ẹni tí sọ̀rọ̀ ẹ̀. But o ti ráyè mi ní lọ́ba kí n sọ̀rọ̀ ẹ̀, ń dẹ̀ ní dárúkọ ẹ̀. But mo sọ fún un pé mi ò ní ràn ọ́ lọ́wọ́. Torí tó bá wà lọ yẹ kó fèsì. Bí ṣe ń bá mi sọ̀rọ̀, mo ti plan pé táàbà kan tẹ̀ lò lọ́ àpọ̀ ọmọ wa pé kán bá ràn lọ́wọ́ pé bí ṣe 500,000 yóò fi ṣe tó fẹ́ ṣe. But ṣé bí bọ́ bá ti gbà lọ tèmi náà yóò sọ̀rọ̀ tèmi náà láàmì ọba lọ. Wàhálà ta nínú o èsè star, o dẹ̀ ń gba 50K adúrú owó yẹn. Ah ah. O dẹ̀ ń sọ pé extra ló fi ọ́ ṣe fóun bí extra náà kó o lọ bí ó ti gbé táyà sí ọ lẹ́sẹ̀ tó táyà tí ọ là kì í pẹ́ là. Extra rẹ̀ ọ dáa ju bí tí àwọn kan ti jókòó tán ti ń ṣe bí ọba lórí rédíò mi lọ. Jésù ó fẹ́ pinrin láàárọ̀ yìí. Kí làṣìṣe rẹ pẹ̀lú Ọlọ́run? Kí làṣìṣe rẹ pẹ̀lú àwọn olórí rẹ? Kí làṣìṣe rẹ pẹ̀lú ọkọ tàbí ìyàwó ẹ̀? Gbogbo tí ìjádùn ọgbà nu o. Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ jẹ, ọ̀rẹ́ ọkọ ẹ̀ jẹ, ó dẹ̀ fẹ́ gbàdúrà kó gbà. Ẹ̀yìn ìgbà yẹn ọmọ ń rí ọkọ ẹ bí ìgbẹ́ torí pé ò lò lọ. Ó làdúrà rẹ ti fẹ́ gbà. Tàbí o ti lówó tán, ìwọ ọkùnrin, o wá ń rí ìyàwó ẹ bí ẹni pé kò mọ̀ ṣe mọ́. Ìgbà yẹn ló ń sọ pé rìnrìn ọ̀dà kò mọ̀ rìnrìn. O ti rẹ́ni tó mọ̀ rìnrìn nínú pólí àbí? Níbi ọgbà lọ́nu. Ibẹ̀ náà ló kú gbà wáyé. Ọ̀yẹ́ ó lé fún ọ láti gbàbẹ̀ náà lọ. Ìyàwó rẹ̀ ọmọ rìnrìn mọ́. Kò mọ gèlè wé mọ́. Kò mọ wá wù mọ́. Mo sọ fún ìyàwó mi, mo ní gbogbo ń tá a bá ń ṣe láyé, ká mọ̀ retí ọjọ́ kú o. Ìfẹ́ ń tó tòtàn máa ń tẹ́ máa ń ṣe kí ni ẹ? Èmi ò lè ṣe, èmi ò ráàyè ṣe bọ́ ọmọ oko lèmi. Ọmọ oko wọn dẹ́kẹ́ òkú ọmọ nìyẹn ti bí mi nà án. Ó pẹ́ ká tó wálé. Ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń jẹ ráìsì nílé wa. Di sin ráìsì ọmọ nára. Mo máa ń fagídí jẹ ni. Bí òkèlè, bí òkèlè, bí òkèlè, bí òkèlè, bí òkèlè, bí òkèlè. Àwọn tán náà wọ̀n wá mi l'Amẹ́ríkà sí mọ bí wọ́n ti máa rókèlè. Torí owó òkèlè jíjẹ́ mẹ́wọ́n. Ẹ̀ẹ̀kan lọ́dún ni. So tí n bá ráìsì báyìí, màá kán, tí wọ́n bá ti ṣetán báyìí, màá kàn máa wò báyìí ní kí n tún lè lè rà. Ìyàwó mi á ní sókèlè ọ̀pọ̀ jù, màá ní ọ̀pọ̀ jù o. But mo máa ń sọ fún un pé ọjọ́ tá à ní ra wa mọ́, ó lè wáyé o. Mọ́ ẹ kọ́ra. Mo ní pásítọ̀ kan, òyìnbó ẹ̀ máa ń gbà àwẹ̀ kan mọ́ sọ̀rọ̀ síra wọn. Wọn á jọ wà nínú ilé, wọn ò ní sọ̀rọ̀ síra wọn tí lè sùn. Àwẹ̀ náà ni o, kì í ṣe pé wọ́n gbà àwẹ̀ o, but wọ́n fìyẹn ṣàwẹ̀. But tẹ́ ẹ̀ bá fi kọ́ra wàhálà ni. Daddy ń lọ bí rédíò, ọmọ a sì náà ọmọ wẹ̀rẹ̀ lọ́dọ̀. Mo fẹ́ tẹ̀lé ọ lọ, mo fẹ́ tẹ̀lé ọ lọ. Èmi ò ń kàn tiẹ̀ mọ́bìnrin bọ ọ̀nù lálọ́bàgì jáde. Èmi ò mo là yìí yẹn wà báyìí. But bóyá tá a bá ti wá dàgbà, tọ́lọ́ ń bá jẹ́ àdògbò, tọ́rọ́wọ́ Ọlọ́run ló wà. Àmì ẹ ṣe é. Bóyá ń gbà yẹn ọmọ wo ti dàgbà, á lè mọ ráàyè dira wa ní bọ́ọ̀lù káàkiri, but at the same time, ọjọ́ kan lẹ́nìkan fẹ́ nìkan lẹ̀. Ẹlòmíì nífẹ̀ẹ́ ọkọ ìdíbi pé tó o bá nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹni tó lè nífẹ̀ẹ́ tí mo ń wà títí láìnu. Tó o bá nífẹ̀ẹ́ ọkọ ẹ, má gbé sórí dandan Ọlọ́run 100%. Ìfẹ́ yẹn ó lé ní ọkọ ẹ̀ bá kú ní ó ní stroke. Ta ló fẹ́ tọ́jú ọmọ báyìí wọ́n lọ́hùn? Because ó ṣe bí a ti wáyé àti mọ̀ pàálọ̀ náà ni. Njọ́ ìyàwó bá kú báyìí ní ó ní stroke.
Wo bí tí a ń ka yìí. Mo ti rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́. Nathaniel sì dáhùn, 49. Ó sì wí fún un pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run. Ìwọ ni kíni? Ah, bàbá ní bọ̀ yìí o, bàbá ní bọ̀ yìí o, àwọn èèyàn pàtẹ́wọ́, daddy, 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 daddy. Ẹ dúró ná, àmọ́ wàhálà táwọn èèyàn wá ní lórílẹ̀‐èdè. Pápá ńlẹ̀ Yorùbá yìí, wòlíì ọ̀sọ̀ rẹ̀ dọ́lọ́run. Ẹ ti rí Nathanieli tó sọ pé òun lè tí Násàlẹ̀ jáde, ó ní wọ́n á sọ pé ìwọ yìí ò ṣe èèyàn lásán. Ẹ ti rí olófún lórúkọ, kì í ṣe pé Jésù ní ń pè rẹ̀ ní nǹkan tó. Ẹ̀yin tẹ́ ń lo orí òkè, Ọlọ́run ọba ń ṣe o. Mo lọ́lọ́run ọba ń ṣe ẹ̀ sàmì. Orí òkè ìṣẹ̀ṣẹ̀ di lọ, ó dáa láti lọ. Tó bá jẹ́ pé èso owó náà ń gbà ń bẹ̀, owó ti pọ̀ jù. Mo lọ orí òkè kan, àwọn pa wọn ò jẹ́ fún wa prógámù sí lórí òkè, ẹjọ́ ń Fèmí ṣe. Owó ni ṣá, pásọ̀ tẹnu ẹ̀ dùn, tẹnu ẹ̀ dùn, owó, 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 owó. Ní tí wọ́n ń dùn mí ni pé ẹni tó ń dáwó fún yìí, ọmọ ń lo mọ́tò bíi 10 million. Ìwọ tó fẹsẹ̀ rìn lọ, tó pọ̀kadà lókun, tó dábọ́nú ẹ̀rọ̀fọ̀ kọ́rọ́ tọ́rọ́kọ̀bọ̀ owó ẹ̀, wọ́n tún gbà lọ́rẹ̀. Ìwọ gan ló ní problem, kì í sáwọn. A lọ program kan lẹ́kọ̀ọ́, ẹnìkan lájọ lọ. Mo dẹ̀ ti ń ṣe wòlíì, ẹni ẹ̀ mọ́kọ́ jíṣẹ́ fún àwọn náà rẹ nìyẹn wá ní kájọ lọ. Àwa débẹ̀, ọmọ yìí bò ní ó wá ní gbogbo owó tẹ́ ẹ bá kó lọ́wọ́ àtọwọ́ mọ́tò ẹ̀dá gbọ́ ẹ̀ lẹ́lẹ́ ni. God of miracle, he can come and bless you right now. Mo ra fọ́ọ̀sì báyìí. Àwa ti pẹ́, a ti pẹ́, a ti pẹ́ láàrin wọn, ó yé wa. Bó ṣe sọ̀rọ̀ yẹn tán báyìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kọ́ bàkó wọn, wọ́n mẹ́tì ẹ̀mú jáde. Ó ní tó ń tẹ̀ máa lọ rẹ̀ bó tó wà lákàntì ẹ̀, ó lè ní wọ́n, ó lè 419 ń jìbìtì. And then mo wá tọ́ ẹ̀ ń tá a jọ lọ. Mo ní, "Mọ́mí, mọ́mí," mo ní wọ́n ní owó táyà wọ mọ́tò ẹ lọ kó lẹ̀. Èmi ò kú lówó, àwọn náà mú owó mọ́tò lọ́wọ́, àwọn náà sponsor mi lọ, àwọn náà rí lẹ́nu ìjà jọ lọ. Kọ́mọdà bẹ́ẹ̀ ni báyọ̀ nìkan mo dẹ̀ ń jíṣẹ́ fún tán ti rẹ́ lómi ẹ̀jẹ̀ àjọ débẹ̀. Àwọn àwojú mi, ìyá náà ti pẹ́ ń ṣe èsì. Bó o ló sì lọ sí èsì tó nìgbọ́n. Àdàkú lowó, àgbàkú làdúrà. Gbogbo tó bá kọ́ dé sọ́ọ̀sì báyìí, ọkọ̀ fọ́n káàdì, ọkọ̀ fi káàdì bo gbogbo owó ẹ̀ lọ. Kọ́lọ́ wọn da ìjà fífún yìí. Ṣọ́ọ̀ṣì ṣe lè mọ̀dámọ̀dá. Tọ́lọ́ ń bá gbàdúrà rẹ̀, wàá sanjọ́. Tó o bá wá sanjọ́, gbogbo àwọn tó bá ti sanjọ́ fún, ìyàwó rẹ, ọkọ rẹ, ọmọ rẹ, ẹbí rẹ, ará àdúgbò yín, èmi bó o ṣe ń sanjọ́ fún yín, ó ti ń kàn èmi bí mo wà, èmi tí mo gbàdúrà fún ọ. Bó ṣe mọ́ rí nìyẹn. Wo Jésù bó ṣe ń ṣèrànṣẹ́ tiẹ̀. Ó fẹ́ pínre fún ilé ni. Àwọn èèyàn dẹ́ ń béèrè pé sóun rèé tí Násàrẹ́tì jáde. Ire yẹn la wá ń wá. Ó wá ní ìwọ ni ọmọ Ọlọ́run. Ìwọ ni kíni? Ọba Ísírẹ́lì. Àmúyẹ ńlá méjì ni. Jésù wá ń torí ẹ̀sìn báyìí. Hallelujah o. Jésù torí ẹ̀sìn báyìí. Wàhálà ta nílé nínú. Ìdá kan àwọn tó ń ṣe gbọ̀ngbọ̀n wọn ò lówó, san lówó ni. Wọn ò ní. Àwọn wòlíì yóò ké ta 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 ta. Wọ́n ní à máa ń gbà àwọn mọ́tò ni. Wọ́n àwọn èèyàn ò rí ẹni tí ó ra mọ́tò. Tí wọ́n bá dẹ̀ ti ń gbórúkọ wọn lórí rédíò, tán ń gbọ́ ọmọ pé nọ́ọ̀tì ni wọ́n, eventually náà wọ́n gba mọ́tò ń di wọn ni. Ẹ kàn, "Daddy, mọ́tò yín tẹ̀ra àjọsìn kọ́." A ní mo ti fi tọrọ ẹ̀rọ nípa o. Ìyàwó rẹ̀ ò ní mọ́tò, ó ti yá fi yẹ tọrọ ẹ̀rọ nípa o. Meanwhile, kì í ṣe pọ́n tó bá ṣe ń fẹ́, ṣùgbọ́n ẹ ti sọ wọ́n lórúkọ. Ẹ̀yin ni bàbá àbíyè lẹ́dẹ̀. Bàbá àbíyè ọ̀sọ́ rẹ̀, bàbá àbíyè, ẹ̀yin náà lẹ́sán bàbá àbíyè. Bọ̀tí iṣẹ́ ìyanu tó ṣẹ̀ lọ́dọ̀ bàbá àbíyè ló jẹ́ kẹ́ ẹ pè níta ni bàbá àbíyè. But àwọn tí nǹkan kan ṣẹ̀ láyé wọn, ẹ mọ̀ pọ̀n lórúkọ tó ń pera wọn. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n rí tó?
Tó fi ń pè lórúkọ tó ń pè. Bàbá àdúrà, bàbá àdúrà, àdúrà wo ni ń gbà? Níbo ló ti ń gbà? Àmì àdúrà dàrá rẹ̀. Wo Jésù bó ṣe ń ṣèrànṣẹ́. Wọ́n wá ní ọmọ Ọlọ́run ni ọ́ o, ìwọ lọ bá Ísírẹ́lì o. Ṣé ọwọ́ àtòrí ẹ̀ ra àga? Àga tó fẹ̀ báyìí, wọ́n á jókòó lé. Èmi ò ní jókòó lérò àga láyé. Èmi kọ́. Àwọn tó ń jókòó lé mi ò lè ná dẹ́sẹ̀ o. Tó rán lówó ẹ̀ ní. Owó tí ń fi lọ ra àga yẹn 200,000 àbí ń fa àwọn tí fi ń pa. Tó o bá rà wá gan mi ní lò. Ọ̀gá tí mò ń lò. Eléyìí ò dáa tó àbí? Kódà. Ìṣẹ́jú mélòó máa fi jókòó mbẹ́? Tí n bá ti ṣe tán sì máa wọ bẹ́ẹ̀ lọ, máa bẹ̀rẹ̀ sí dáwọn èèyàn lóhùn. Tó bá dé ọ́fíìsì mi ń sin wàrà kankan tó fàìn bẹ́ẹ̀ o. Àwọn kan dẹ̀ fẹ́ torí ẹ̀wọ̀ ọ́fíìsì. Irọ́ o, mọ́ wá o. Ẹnìkan ló rà fún mi o. Ẹnìkan ló rà fún mi. But táàmù tó rà kò ṣètẹ́wọ́gbà tó. Mo fẹ́ kọ́ yín, ẹni ẹ wà níbí. Mo fẹ́ kọ́ yín bá a ṣe gbé ayé pẹ̀lú Ọlọ́run. Ṣé rí ìgbàkigbà tí ire bá sọ̀kalẹ̀ fún yín, ẹ ṣe sílé Ọlọ́run tẹ́ bá ń lọ. Tẹ́ bá rí pé lójú kòkòrò ń pàṣọ yín, tí ó jẹ́ pé ìdá mẹ́wàá yín ni ó fi wọlé sí ńlá, ẹ má jẹ́ ọmọ pẹ́ yìí lẹ́sìn. Ẹ kàn gbà ká ẹ ti gbà ká nọ́mbẹ ẹ jẹ́ ó pẹ́ díẹ̀, ẹ wá lọ págà kankan bá ń sẹ̀ǹdẹ̀ sí. Torí nǹkan wà tó ọba ẹ̀sán ₦1 million, ilé ẹ̀ náà máa gbé tó bá sì nàbẹ́ 1 million. Wọ́n gba gbogbo yòókù lọ rẹ̀. Now ẹni ẹ wá ràgà yẹn, ẹ mọ̀ tí mo fi ní kò ṣètò gbàngbọ́ rà bọ̀kọ́ lọ́wọ́ sàdáríjì. Ó blow, Ọlọ́run dá lóhùn. Ǹbọ̀ Ọlọ́run dá lóhùn, kò ràgà fún mi. Mo dẹ̀ mọ̀ kọ́ Ọlọ́run ti dá lóhùn. Àgọ́ nǹkan tí mo fi ń jókòó, ìtòmọ̀ tí mo fi ń jókòó, arò tí ìdẹ̀mí ni o. Arò ìdẹ̀mí ni ike mo fi ń jókòó lọ́fíìsì mi, kédẹ̀mí ni. Tí n bá ń fi fùjẹ̀fùjẹ̀ jókòó, màá máa sùn lọ, mi mo ti ń dá yín lóhùn. Mo máa sùn lọ, arò ìdẹ̀mí ni. Àṣé wọn á lówó tí mo fi lè raga? Èmi, mo lè import ẹ̀ láti lè yìnbọn. But màá rò pé owó tí ń fi ra yẹn, tí ń fi set ọ́fíìsì yẹn, àwọn kan wà tí mo lè fún 30, 20 tí ayé ó dùn gbé fún wọn. So kò sí ìgbà tí ò sí, mo ro mo láti pè mo ní ìwọ Ọlọ́run bless ẹ ò sàdá mẹ́wàá. Ah, mo ṣe mo bá sọ fún mi ní ó kọ yóò ṣe bẹ́ẹ̀ torí ìwọ ìsọmọ àjọ ara àgbà àjọ ni ọ́. Àdẹ̀mọ̀dì bọ́ọ̀lù ń ṣe ṣe kínní ntí ó fèrò ni o ọjà lónà àkáǹtì ẹ̀ báyìí àsowó máa ń ṣe ń jèèyàn sọ pé owó. Náà máa ń tán set nẹ́tíwọ́ọ̀kì ọkàn tí ẹ̀ dá, nẹ́tíwọ́ọ̀kì ọ̀dá, nẹ́tíwọ́ọ̀kì ọ̀dá, ìjọ kìíní nẹ́tíwọ́ọ̀kì ọ̀dá, ìjọ kejì nẹ́tíwọ́ọ̀kì ọ̀dá, ìjọ kẹta nẹ́tíwọ́ọ̀kì ọ̀dá. Mo wá ní mo wá dákẹ́ mo báyìí. Ok, káwá àsùn pé ìdá mẹ́wàá wọn mọ̀ ná. Yóò rò pé torí ẹ̀ mo ṣe ń challenge wọn, torí mo mọ̀ pé kíní yẹn ṣẹlẹ̀, èmi ni mo gbàdúrà fún, èmi mo bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹni yẹn tí kíní yẹn fi sọ̀kalẹ̀ sínú àkáǹtì ẹni yẹn ṣe yahoo o, torí yẹn lọ́mọ fọkàn sí. Ọ̀rẹ́ tán ti jọ wà tipẹ́, ọwọ́ àti ní owó, ọ̀rẹ́ Ṣèyí Mákindé ni. Kò wá rántí bàbá yìí, bàbá yìí wá ń ṣáká sáré ká ṣe gbogbo ẹ̀ka. Bílẹ̀kùn ṣe síbẹ̀, bàbá yìí wá rò pé wọ́n lọ́hùn tí n bá lọ yọ̀dà mẹ́wàá ní owó ìbáyìí, bó mo sì fẹ́ ṣe báyìí. Létọ̀ wá yọ̀dà mẹ́wàá yẹn. Ìgbà mi ṣé èsì gbà yẹn lọ yọ̀ ọ̀ràgà fún mi? Ẹ dá mi lóhùn. Kò fún mi lówó, kò ràgà fún mi. Hallelujah o. Ìgbà tí ò wá ràgà fún mi, mo kàn dédé wá rí ni. Ẹ ọmọ mi kan wá wà nú ọmọ wọn. Ọmọ yẹn fẹ́, ọ fẹ́ bẹ̀rẹ̀, ọkàn bàbá mi, dáàdì, mo ní ẹ, mo fẹ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù mi báyìí. Mo ní, ó ti ní ṣọ́ọ̀bù, báwo ni? Ah, ó ní kíní kan, kíní kan. Àmọ́ ní jẹ́ kí n sáré gún ẹ lọ́dọ̀ thousand náà. Bí mo ṣe gún ọmọ ẹ lọ́dọ̀ thousand báyìí, ìgbà tí màá padà rí àga mo rí. Mo wá ní training by bàtà lẹ́ ń ṣe yìí. Bẹ́ẹ̀ mi ṣe ń gbáyé nù o. Mo ní àga yìí ọ̀yọ́ one time yìí. Training by bàtà ni.
Mo ní mo wá pè ẹni yẹn, mo ní ó túmọ̀ pé owó tẹ́ ẹ fẹ́ fi ra ẹ̀pù tí mo ẹ̀pù ọmọ yẹn, ẹ wá tún rò pé ah, olùsọ ti rọ, wọ́n ti rọ̀ mí lẹ́rù, jẹ́mi náà kí n lọ bá gbé àga kan kọ́ mọ́ àga kan kí n lọ bá gbé. Ẹ ti rí báyẹn. But our Christianity àgbọ̀rọ̀ gbà yé bẹ́ẹ̀. Àga yẹn wá dùn mọ́ mi o. Eventually mo sáà ń gbádùn àga. Kọ́lọ́ wọn bá ń bùkún wọn. Mo ní kọ́lọ́ wọn bá ń bùkún wọn, kọ́lọ́ wọn sílẹ̀kùn àánú fún wọn. Mo fẹ́ kẹ́ gbàdúrà lénìí. Kì í sọ̀rọ̀ ìwàásù rẹpẹtẹ, mo kàn fẹ́ pè níjà kájọ gbàdúrà ká débi tá à ń lọ lókù báyìí. A ti wà lójú ọ̀nà tipẹ́, ìgbà wo la fẹ́ débẹ̀? Ká débẹ̀ lénìí. Kì í pẹ́. Tílẹ̀kùn bá sí, wàá kàn mọ́ wo ní pàgbé mi ni, àbẹ́mi kọ́, àbẹ́mi ni, àbẹ́mi kọ́, àbẹ́mi ni, àbẹ́mi kọ́. Ẹnìkan sẹ́ni mọ́tò kan sí mi recently yìí, yóò tó bí oṣù kan sóṣù 2 báyìí. Mi ì fèrè pé mo lè gun irú mọ́tò lọ́dún 5 sísìn. Ìgbà mo rí, mo ní ah ah, èmi náà, Olúwa mà ṣe o. Kì í ṣe pé àgùn mọ́tò rí, mo ní mọ́tò, ṣùgbọ́n mo ò tún jẹ́ special. Oore Ọlọ́run ni. Tọ́lọ́run bá dáhùn sọ̀rọ̀ rẹ̀, ATM ẹ yọkàn máa ṣiṣẹ́, yọ máa gbóná ni. Ó sàmì. Bó o ṣe ń lọ sí Access Bank, lọ́ọ́ máa lọ Wema, lọ́ọ́ máa lọ GTB, lọ́ọ́ máa lọ sáṣẹ́, gbogbo ẹ̀ ọ́sà máa lọ. Kí ló fẹ́ lọ rà? Ó fẹ́ lọ ra lẹ̀ ní Lẹ́kì àti Lájà. Ibi tán ní ìrànrí ò ní dé, tán ló ní gbé, ó dé bẹ́ẹ̀ ṣe lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú sì fún yín. Ọlọ́run bless mi last year. Mo gbàdúrà fẹ́ nìkan, ilẹ̀kùn sí fún un. Bí ilẹ̀kùn ṣe sí, wá bless mi. Ọmọ mi, mo ṣe ronú mi. Mo kàn ronú, mo ní èèyàn mélòó mo lè ra ọ̀kadà fún o? Bí mi ṣe ń ṣe nù. Ẹbí ìyàwó mi léèrè, mi ì ra ọ̀kadà fún o. Àti ìyàwó mi náà ní mọ́tò. Onímọ́tò ti gùn. Mo ti fi mọ́tò ẹ̀ méjì tọrẹ nínú oṣù tọ́lọ yìí, méjì mọ́tò ẹ̀. Mo dẹ̀ fi mọ́tò méjèèjì ẹ̀ tọrẹ, èmi fi kan nù tèmi náà tọrẹ. Èmi ìdẹ́ padà síbẹ̀. Nítorí lè ju tí mi tọrẹ lọ padà wá. Ṣé irú rẹ ṣíṣe agbára ni. Jésù wọn fi sí alóore ni. Ìwọ lè fọmọ ẹ lẹ kò kú, èmi ò lè fọmọ mi, èmi ò lè gbà kankan má gbélé báyìí. Wọ́n mú rẹ ni o, kàn má gbélé bu nítorí ta ni. But a fi sóore ni. Tá a bá máa sóore àní láyọ̀ nínú tá à ń ṣe. Mo kàn ronú ni, mo kàn ra mọ́ṣẹ́ fún gbogbo wọn ni. Mo kàn pè wọ́n ní ìwọ, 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 mo rà á. Àní mo ṣe rà, mo mú ayédùn gbé fún wọn. Bó ṣe yá mọ́ gbáyé nu. Ṣó mọ̀ pé nínú ọdún tó kọjá, mo kọ́lé fún èèyàn méjì, mi ì dẹ̀ kọ́lé fún ìyàwó mi. Màá sọ kíní kan fún tẹ̀mọ̀ lẹ́nu. Torí kì í yá wọn kan. But ilé ìyàwó mi náà ti parí ní ó dà pé ó ti parí lánàá. But kíní kan wà tẹ́ ẹ̀ mọ̀, máa ń bọ́ kíní kan tẹ́ ẹ̀ mọ̀. Ẹ mọ̀ wò pé kí ni ìyàwó mi kọ́lé fún? Kí ló tí mo sọ pé tí ìyàwó mi nìkan? Question yẹn wọn wá sọ́kàn yẹn tó mọ̀ dí. Gbogbo ohun tí n bá ti ní, àwọn ọmọ aláìní ni. Tí n bá fi sọ rí ẹ̀, tí mo kàn rò pé àjọ ń gbénú ilé ni, kì í ṣe pé abẹ́jọ túkà. Àjọ ń gbénú ilé ni, àrẹ̀jọ wa ní, a ní problem. Ṣùgbọ́n ìyà tó jẹ́ pẹ̀lú mi, tó mọ̀ pé kí n tó ṣe yẹn, mo ti kọ́lé fẹ́yàn méjì kí n tó ṣe, tí ì ṣe ẹbí mi, tí ì sára mi. Ní tèmi máa ń ṣe nìyẹn, máa kọ́ ro tàwọn aláìní. Tí bùkún bá wá dé, màá wá ṣe ṣe sára mi. And then ìgbà tí mo wá ṣe, last year mo ti fẹ́ ṣe, madam lòun ọ̀kọ́lé. Èmi náà believe ní ká máa kọ́lé tà. Mi like ẹ̀. Àwọn kan ń ṣe, omi ò dá wọn lẹ́bi o. Ó wá ní kí la fẹ́ fi ṣe, because tí wọ́n bá gba ilé wọn ò ní rówó san. Tẹ́ wà lé wọn jáde nílé ni.
So later, omi wa ń gbabẹ̀ jáde. Àṣìlẹ̀ tá a lọ rà, àṣé omi tí bá ti ń bọ̀ látòkè báyìí, inú ilẹ̀ nígbà kọjá. Àwọ̀ ọmọ tá a fi rà á, ẹni tó dẹ̀ súnmọ́ mi ló lọ́ mú mi rà á. Mo wá rò pé madam, ilé ilẹ̀ ya àlè tà fún yàn, ẹ̀ṣẹ̀ ni ó jẹ́ fún wa. Ìkejì, àlè bóyàn, kí ni ká ṣe? Mo ní madam, ẹ̀ bá kọ́lé, tẹ́ ẹ bá kọ́lé orí ẹ̀, wọ́n bá sanwó déédéé, wọ́n ẹ̀dẹ̀ sanwó. But ìbéèrè bẹ̀ rí bí mo ṣe ṣe yẹn, mo wo ìyá tá a ti jọ jẹ ni tá a ti ṣiṣẹ́, ó mọ bójú obìnrin yóò ṣe rí. Mo ń sọ́njọ́ Sunday, mo ní àwọn kan máa sọ pé irun mi funfun, ìyẹn ni ọmọ o. Wọn á ní, ah, bàbá yẹn ti wọṣẹ, mi ì wẹṣẹ rí. Èmi tó ń wo yìí, yeah, mo ti wà ní Deeper Life ti pẹ́, mi ò wẹṣẹ. Ìdààmú ni, ìrònú ni. Lẹ́yìn náà ìtàyẹ̀wò mi wá sọ fún mi pé, ah, gbogbo irun náà mo ti ń funfun. Mo wá ń rẹ́rìn náà mi, mo ní irun ìyá funfun, irun bàbá ń funfun, kò sí wàhálà lórí yẹn, kò sí wàhálà. Ṣùgbọ́n mo ro àwọn nǹkan tá a ti jọ, ìyàwó mi, kánípẹ́ obìnrin tó burú ni, kò ní jẹ́ kí n máa ṣàánú o. Mo máa ń ṣàánú tí mi rántí ilé mi ni, kò ní nǹkan kan ṣe bọ̀. Tó bá ti kan táàmù tí mo fẹ́, tí bùkátà fẹ́ délé mi, ìrànlọ́wọ́ dìde. Mo wá kọ̀ oṣù 2 àtọ̀sẹ̀ 2 mi parí. Hallelujah o. Kì í ṣe pé madam fẹ́ gbé bẹ́ẹ̀, ṣùgbọ́n mo kàn fi mọ́ lóore fún wọn. Ẹ dúró tọkọ yín. Ẹ̀yin ọkùnrin, ẹ má gbàgbé obìnrin tílẹ̀kùn bá sí fún yín. Ẹ̀yin tán ti divorce, tán ti divorce yín, ẹ dúró tọmọ yín. Omi ìyẹn ò sópin, èèyàn kì í sópin. Ọkùnrin divorce ẹ, wà tún rẹ lómi. Bọ́tẹ́ dúró tọmọ yín. Ẹ mọ̀ kọ́ ọmọ yín lẹ̀ fọkùnrin tó divorce yín, yóò bó ṣe fìyà jẹ ni ó ṣe fìyà jẹ. Obìnrin olóbìnrin ni ó máa tọ́jú ẹ̀, yóò fún gbogbo ẹ̀tọ́ ọmọ yín ni ó gbà fọmọ ẹ̀. Ẹ dúró tọmọ yín. Àní ẹnìkan bí òun ní láti kí ló dé tẹ́yàn sọ pé ilé ìyàwó yà? Mo ní kí n má bàa fi tọrẹ ni, kí n má bàa fi tọrẹ ni, because bọ́ọ̀lù ń ṣe dá mi ni pé gbogbo ohun tí n bá ti ní àwọn tán. But ẹ gbàdúrà kí n lówó pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń send account number mi lówó. Ah, mo lè bá account number bíi 30 tí n bá ti jí, màá ní wọ̀ lọ kí tún ní wàá lé ilé báyìí. Èmi account 50 màá bá, ṣùgbọ́n Olúwa ló ń fẹ́ ṣe kínní kan láyé ilé ni tó fi jẹ́ pé ilẹ̀kùn ó ṣí, ò ní tọrọ mọ́. Matthew orí 5 ẹsẹ̀ 13, Matthew 5:13, ká tó gbàdúrà. Matthew 5:13: ẹ̀yin ní iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, ọdún 13 náà fi sọ iyọ̀ mi di òbu, 13 years. Ẹni tó ń rí ọ́fìn yẹn, má wo tiẹ̀ mọ́. Ah, ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Adùn wọnú ayé ẹ lẹ́nu, ìrì adùn wọnú ayé ẹ lẹ́nu tó fi gòkè. Má wo tiẹ̀ mọ́. O ti lówó rí o ṣubú, ìgbà yẹn ń kọ́ wà tún dìde. Ah, ah, ó sì ní dìde. Àwọn tó ń wẹnu sí ọlá nítorí ló ní àmọ́ òun, ìwọ mọ̀ wo tiwọn, ọmọ bínú ẹ ẹ ẹ. No, ìyá rẹ ò pè ọmọ, kò ní pé ọmọ gbà tó lò lọ ǹgbó ló lọ ní pè ọ. Tó bá títí ló lọ tó máa fún oúnjẹ. Àwọn ìyá kan wà, ọmọ tó bá ló lọ́nà máa ń súnmọ́. Ntí ò lò lọ́yẹ̀ ni ó sìn ọ́ o. Ìwọ ò mọ̀ ni. Èmi tí mo sá jáde nílé, tí mo sá lọ, tí ìyá mi ọmọ mi mo wà fáìmọ̀ iye ọdún lẹ́yìn tó ti sáré sáré sáré, sun sẹ́ẹ̀lì sun sẹ́ẹ̀lì ló nítorí mi. Ṣó o mọ̀ pé ìgbà tí ìyá mi, mo rógolo kí ìyá mi ó tó kú, ah, mo ṣòpẹ́, mo ra cup ó sì tí mo rà bí ẹni pé mi ò ní rà mí mọ̀ láyé ni, because kò sí ìgbà tí mi ò níyà mọ́, mi ò dẹ̀ ní bàbá. Mo ní eléyìí, bàbá mi kú ngbà mo ń jìyà kiri ni. Eléyìí kú ńgbà Ọlọ́run bẹ̀rẹ̀ sí dá mi lóhùn, máa ṣe dáadáa. Mo dẹ̀ sí dáadáa, mo kámẹ́rà ẹ̀, mo ṣe gbogbo ẹ̀.
Mo ṣe, mo ya fọ́tò, mo ṣe ń rí ń mọ fọ́tò bàbá mi. Kò yọ. Ẹ ṣe oore fáwọn òbí yín. Àwọn pásítọ̀ náà mú òbí yín lájẹ, àjẹ́ níyàwó rẹ̀ náà, ìyàwó pásítọ̀. Wòlíì tó níyẹ àjẹ́, àjẹ́ ìyẹ́ ẹ̀ náà. Wòlíì yẹn níyẹ ní í ṣe ọ́, ìyá tiẹ̀ náà ní í ṣe. Ṣe mọ́ ṣe débi títí ń ṣe pásítọ̀ ni? Ṣe mọ́ ṣe débi títí ń ṣe wòlíì ni? Ṣe mọ́ pùṣẹ̀ pùṣẹ̀ ni? Ìfún bí yẹ bá jájẹ, mi ò ní sọ fún ẹ. Màá kàn gbọ́ ọlọ́rẹ̀ ni, màá dẹ̀ sọ pé o tọ́jú ẹ̀. Ó sóore, ó di wàhálà, ó fẹ́ nìkan lówó, lówó wá tán lọ́rẹ̀. Ó ní ìyípadà ó dé báyìí ẹ̀. Ẹnìkan ló ṣe láàánú níṣẹ́ rẹ̀ wálẹ̀ sí. Èní Ọlọ́run ó gbéṣẹ́ rẹ̀ dìde. Ẹ̀yin ní iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, kò ní láárí mọ́. Kí la fi lè mú dùn? Kò ní láárí mọ́. Kò sí ní tá a fi lè mú dùn. Bọ́ Jésù ló ń fẹ́ mú ayé yín dùn. Èèyàn ni ó sọ pé ó ti tán. Èèyàn ni ó sọ pé ayé ò lè dùn mọ́. Àwọn èèyàn ní ẹ fi lẹ́yìn òun gbèsè ní. Nígbà mo bẹ̀rẹ̀ sí ìrànṣẹ́, kìíní yẹn náà kọ́ ń sọ. Wà níjọ́ lọ bẹ̀rẹ̀, wà ní 419. Tọ́lọ́pàá bá ti wá máa ń gbé ọjù 419 ní ó pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ gbèsè mi, ìbùkún tí ó yà lù yín, tẹ́ fi san gbogbo gbèsè yín, tẹ́ tún ṣàánú ẹ̀ tí ọjẹ́ ń tẹ́ jẹ́ ń gbèsè, yóò yà lù yín lórúkọ Jésù. December, mo ń travel, ń ní jẹ́ ọmọ ìjọ tí ń travel. Àtijọ́ mo ti dé Ìbàdàn, mi ò travel, èmi ì lọ ibì kankan mọ́. Bóyá mo lọ Abẹ́òkúta lẹ́ẹ̀kan lọ́dún yìí. Tí n bá dẹ̀ fẹ́ lọ Abẹ́òkúta, mo fẹ́ lọ sí program bẹ́ẹ̀ ni. And then mo fẹ́ lọ Èkó. Àti mo gbọ́ àwọn tí mo jẹ́ ń gbèsè, ó sì kún wọn bíi mẹ́rin kan. Mo ní kán bá ń wá wọn lọ, ààrẹ wọn. Bí ìsọmọ mo bá bá, má san gbèsè tí wọ́n jẹ. Mo ti rán wọn, mo ti náà lọ káàkiri, ààrẹ wọn. Because àna mi náà pọ́nìsì nítorí tèmi. Oṣù kan ló lù ń pàǹtí, bàbá ìyàwó mi. And then mo wá ti pinnu pé bàbá ìyàwó mi wá wá wọn káàkiri, wọn ò rí wọn. Àwọn tó pàdé mi online, mo sanwó wọn fún wọn. Mo ti wá decide pé ń lọ gbogbo àgọ́ ọlọ́pàá tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin pè mí lọ. Kán bá wá fáìlì wọn jáde. Mo fẹ́ sanwó wọn. Mo fẹ́ wá wọn lọ. But rántí o, ni mo sọ pé kọ́lọ́hún ó ya ìbùkún lú ẹ̀. Ẹni tí ìyà ń jẹ débi ń pa kò ní lóun ọ̀sán gbèsè o. Mo fẹ́ sanwó wọn. Bí kàn tí ẹ̀ sọmọ wọn bá, torí bàbá kan wà nù wọn, ó ti darúgbó ńgbà náà. Bóyá àmọ́ bóyá ó wà láyé, bóyá ó ti kú. But mo mọ̀ pé bóyá wàhálà gbèsè tí mo jẹ́, bóyá òun lọ pa, mi mọ̀. But mo sábà sọ fọlọ́run pé sádàríjì mi o, mi ò mọ̀ mọ́ o. Ogun ni, kò sí bógun ó sì débọ̀ tí ò ní bá wọn kan. Torí ẹ̀ ní ẹ sì máa gbàdúrà kọ́lọ́run ó tètè fadùn sáyé yín. Kò sí bí ogun ṣe lè le tó, tádùn ò ní wọbẹ̀ lọ. Tádùn bá ti wọbẹ̀ lọ, kí lógun ó ṣe? Yóò sá lọ ní àdádùn, ogun fúnra ẹ̀ àdádùn. Wọ́n tó wí bí kò ní lárí mọ́ bí kò sí kí á dànù, kí ó di ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹlẹsẹ̀ ènìyàn. Ẹ̀yin ni iyọ̀ ayé. Sọ pé mi ni iyọ̀ ayé. So ti mú iyọ̀ ẹ wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú ti ń wá, bóyá ń tà lẹ́nu ọ̀nà. Èló lẹ́yìn ra, ẹ̀ máa gbọ́ ẹ̀ ní sùúrù. Èló lẹ́yìn ra yọ̀ ń gbòòrò? Èló lẹ́ ń tà fún ẹ̀yin tẹ́ ẹ ti rà á? Orí yẹn, orí wọn pé èmi ò ń tayọ̀, èmi ò ń ta nǹkan kan. Ìkan náà ọmọ ìjọ wa ni, but ìyẹn ń tà nígbò náà lẹ́ẹ̀rà ń bí. Èmi ò gbọ́dọ̀ rí kẹ́nìkan ó fìjọ ìṣòwò. Tèmi, mo mọ̀ pé tí n bá tún lọ, tí n bá tún kò lórí ìjọ ìtàn, àwọn tán bá tún dúró náà, wọ́n tún continue. Wọ́n dẹ̀ continue wàhálà tí wọ́n ní. So ti mú iyọ̀ rẹ lọ́wọ́. Ó ní ẹ̀yin ni iyọ̀ ayé. Ìlú tí a ṣe kíni? Tí a tẹ̀dó síbo? Sórí òkè tí ò lè ṣe kíni? Ọyá dìde, sọ pé orí òkè mo wà yìí. Ó sọ̀rọ̀. So ti mú iyọ̀ ẹ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì níyọ̀, ọyá ẹ lọ́mọ bá wọn. Bí ò bá sówó, lọ gbà lórúkọ mi. Lọ gbà, lọ gbà lórúkọ mi. Kò sówó tó fi rayọ̀, lọ gbà lórúkọ mi. Kò sówó, ẹyọ kan ní o, ẹyọ kan ti tó fún ìdílé yìí. Má ra gbogbo ẹ nítorí gbà ẹ lọ́ra fọmọ rà fún yàwó.
Owó mọ́tò ẹ mọ́ ìrayọ̀ o. Ìwọ tí o bá ní, tí ò sí owó yọ̀, lọ gbà kan. Ó ní ẹ̀yin ní kíni? Ìlú wo? Ṣẹlẹ̀ ló wà? Ìwọ la tẹ̀dọ̀ sórí òkè, o ò gbọ́dọ̀ farasin mọ́ lónìí. Máa gbọ́, tó bá kún olóṣèlú náà ṣe ọ lóore, òní náà náà rí ọ. Ọba àrí ọ lórí social media, ọba àrí ọ lórí YouTube, ọba àrí lórí Facebook, ọba àrí lórí WhatsApp, kánsá ti rí ọ, kán dẹ̀ ṣe ọ lóore. Àwọn ọlọ́lá tó ń bẹ ń bàdàn tí Ọlọ́run rán sí ọ, torí pé o farasin tẹ́lẹ̀ ni, o ò tún farasin mọ́. Abuja, Port Harcourt, Èkó, gbogbo àgbáyé, gbogbo bí aláàánú yẹn wà, òní ni ó rí pókè lẹ́wà. Sórí àwọn tán wà lókè ẹ́, wọ́n máa ń fẹ́ kéèyàn náà gòkè díẹ̀ kan tó bá yẹn sí. Kò sáré òkè tí bára lẹ̀ lẹ́sìn o. Ó rí, ó ní ìlú tí a tẹ̀dó sórí òkè nì, ìwọ ni. Ngbọ́ bẹ́ẹ̀ gun bí ń sìn, ngbọ́ bí ń sìn, ọwọ́ bí direct ni. Oògùn step kì í wá sórí òkè lọ́wọ́ ẹ̀. Orí òkè lọ́wọ́ a dẹ̀ ti tẹ̀dó. Tó wá rí gbogbo olóore pátá látòní lọ, wọ́n bẹ̀rẹ̀ sí rí ọṣẹ ọ̀la lórúkọ Jésù. Ìlú tí a tẹ̀dó sórí òkè tí ò lè farasin, ìwọ ni. Ó ti wà lókè, ó ní jábọ́. Náyọ̀ rẹ sókè, wàá gbàdúrà. Ire adùn lọ fẹ́ béèrè fún. Kí ni mo pè é? Gbàgbé ogun tí ń jọ, ogun ti tán. Ìgbà tí ó bá dijọ́ 8 lónìí, ẹ sọ fún mi pé ẹ ti kàn án. Kì í ṣe pé ẹ sọ lásán. Màá rí mọ́tò ń díẹ̀ gidi. Wà á mú físà Amẹ́ríkà, Canada wá. Wọ́n á fọ́n kọ́kọ́rọ́ ilé. Sọ pé eré adùn ẹ bá mi gbé látòní lọ. Ó yá, sọ di àdúrà. Ire àti adùn ẹ bá mi gbé látòní lọ. Ẹ máa bá mi gbé o. Ẹ jẹ́ gbàdúrà yẹ bí a mọ́. Ẹ máa dárúkọ ọmọ yín. Ire àti adùn ẹ máa bá mi gbé látòní lọ. Ẹ máa bá mi gbé látòní lọ. Ẹ máa bá mi gbé látòní lọ. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù ní ẹ gbàdúrà. Ẹ̀yin abiyamọ, àsìkò àdúrà láwa yìí. Ẹ̀yin ọ̀dọ́, ta ló sọ fún pé òṣìṣẹ́ Nàìjíríà gan? Àwọn náà sọ fún. Ta ló sọ pé aláàánú ò lè dìde sí? Ta ló sọ pé èlé bá láàánú pàdé? Ó fẹ́ kẹ́ gbàdúrà. Mo ń sọ̀rọ̀ ẹnìkan pé ó park mọ́tò sí òkè odò níbi bíríìjì apẹtẹ. Ó wá dé abẹ́ ilé. Ó wá wọlé bí ordinary èèyàn. Kó tó wọlé mo ti gbóhùn pé ẹnìkan ń bọ̀. Ìgbà tó kàn án, mo ní màdá mọ́tò yín ńkọ́? Àwa ń wò báyìí. Mo ní tẹ́ ẹ̀ bá gbé mọ́tò yín dé bí mi ní dánú. Torí pé mọ́tò ńlá ni. Tí wòlíì bá ti rí mọ́tò díẹ̀, iná fi jíṣẹ́ fún ọ. Iná fi kàn má gbélébù. Àgbélébù àpàpàǹdodo. Ó ní tó ṣẹlẹ̀ ní dáàdi. Ń bọ̀ wá lọ mọ́tò, wá explain fún mi. Mo lè mi ò rí bẹ́ẹ̀. Mo wá dojú towó tó níyẹn. Ọmọ tó mi ṣe fún un. Ọmọ rẹ̀ tẹ́jẹ́ rẹ̀ ń gbẹ yẹn. Èmi ò jíṣẹ́ lọ títí ẹ mọ́ ní mo sọ. Mo ní kán lọ, kọ́ lọ, mo ní kán máa mú kánò ₦30 kan fún un. Ṣé mi ò ti dojú towó ẹ̀? Wọ́n wá mú kándù ₦30 wá. Mo wá ní lọ́ọ́ fi nu ọmọ ẹ̀ lára. Ó ti gbé káàkiri Amẹ́ríkà, Canada, Germany, àwọn tó ń tra káàkiri ayé. Ẹ̀jẹ̀ òdìdí máa gbẹ lára ọmọ ẹ̀. Ó wá fi nu ọmọ ẹ̀ lára. Bẹ́ẹ̀ jẹ́ òsè gbẹ mọ́nu. Àwọn iṣẹ́ kan wà tó ṣẹlẹ̀ nígbà kọ́ bẹ̀rẹ̀ lórí òkè. A fẹ́ padà bẹ́ẹ̀ báyìí. Mo fẹ́ kílẹ̀kùn sí fún gbogbo yín. Káànú ó dìde fún gbogbo yín.
Ó ní, "Daddy," ó ní, "kí lẹ fẹ́?" Mo ní nfẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ mi ṣe máa ń gbá èmi o. Ẹ dúró, kí ló fẹ́? Ń bò ń bí pé kí ni mo fẹ́? Nítorí bá fẹ́ fún mi ló fún mi. Kí mélòó ló lè tàn ní ọ̀rọ̀ ayé mi? Jésù ọkọ opó, èmi náà ọkọ opó ni mí. Jésù bàbá ọmọ aláìní bàbá, èmi náà bàbá wọn ni mí. Ẹ bàbá lọ fẹ́ tán bùkátà mi mélòó lọ́ba lókè. Lẹ́yìn ìgbà yẹn, ó wá pe ẹni tó mú mi mọ̀ pé ìyẹn wá sọ fún mi pé ẹ bàbá yẹn bí màá ṣe máa ṣe ń tiẹ̀ mọ̀ nìyẹn, pé tọba sá ti fẹ́ ni o ṣe fún un. Létà wá ṣe mí lóore ńlá. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Kò sẹ́ńtọ́ lọ ń dá lóhùn tí ò ní rántí ibi àdúrà rẹ̀ ti gbà. Ẹ jẹ́ ṣe rí ẹ wọn ní yàn kan òmóore òmóore òòrè wo ó jẹ ₦1 million, gbèsè 1 million ló ní lọ́rùn, 1 million náà lórí òòrè wo ni ọmọ ṣé ò ní lọ yanjú wàhálà tó wà wájú ẹ? Ọjọ́ owó ilé, ẹnìkan wá fún un lówó, ṣé ò ní yanjú owó ilé ẹ? Ṣọ́ọ̀ṣì ni ọmọ kó wà mí bọ̀ tó bá jẹ́ oore tó pọ̀ tó yapa lọ, ẹrù ìbùkún, owó, àánú tó lè dárù tó kàn wò fìfì báyìí pé ẹ̀yin mélòó lẹ lè bá ń gbé kínní? Ṣé bẹ́ẹ̀ tí ọ̀bà rí nǹkan gbé ni mo bá yàn gbé nǹkan? Ilẹ̀kùn ó sì fún yín. Sọ pé ire, ire àti adùn, ẹ báyé mi ṣiṣẹ́ lẹ́nu, ẹ bá ayé mi ṣiṣẹ́, ẹ bá ayé mi ṣiṣẹ́, ẹ wọnú ayé mi. Àdúrà. Ẹ gbàdúrà yìí, abiyamọ. Ire àti adùn, ẹ báyé mi ṣiṣẹ́. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Jésù, iṣẹ́ rẹ̀ rẹ̀ o. Ìwọ ló pinre lónìí. Ọyá, wá pinre fáwọn èèyàn mi, pinre fún wọn. Ọyá, gbàre rẹ lórúkọ Jésù. Ẹ máa gbà á, ẹ máa gbà á, máa gbàre rẹ, máa gbàdúrà. Ire àti adùn, ire àti adùn, èmi mo ní ọ, èmi mo ní ọ, èmi mo ní ọ. Ẹ gbàdúrà. Ire àti adùn, ẹ máa tọ̀ mí lẹ́yìn, ẹ máa tọ̀ mí lẹ́yìn, ẹ máa tọ̀ mí lẹ́yìn. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Sọ pé ọwọ́ tí máa ń gba eré sọnù, ọwọ́ àìrí, ọwọ́ òkùnkùn, ọwọ́ ìka èèyàn, ọwọ́ ẹni bí ẹnu tí máa ń gba eré sọnù, ojú tí máa ń gba eré sọnù, sọ pé ẹ máa gbẹ sọnù, ẹ máa gbẹ, ẹ máa gbẹ. Àdúrà. Gbogbo ọwọ́ tí máa ń gba eré sọnù, ẹ máa gbẹ. Ojú tí máa ń gba eré sọnù, ẹ máa gbẹ. Ẹnu tí máa ń gba eré sọnù, ẹ máa gbẹ dànù. Wọn á ní ta ni wọn á ní mọ̀sẹ̀ lóore, ẹnu òkùnkùn ni, ẹ máa gbẹ, ẹ máa gbẹ, ẹ gbẹ lórúkọ Jésù, ẹ gbẹ lórúkọ Jésù, ẹ gbẹ lórúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ jà náà, gbogbo yín lẹ ṣàṣeyọrí. Jésù ti ń pínre, àwọn ọmọ rẹ ti ń gbàdúrà mọ́ pín fún wọn báyìí. Gbogbo ọwọ́ burúkú tí mo gbá ẹ sọ̀rọ̀ máa gbẹ. Ọwọ́ ọ̀kà èèyàn, ọwọ́ èṣù, ọwọ́ ọ̀kà èèyàn, ẹ gbẹ lórúkọ Jésù. Ẹ máa gbẹ, ẹ máa gbẹ, ẹ máa gbẹ, ẹ máa gbẹ, ẹ máa gbẹ. Kò sí tẹ̀sùn fẹ́ ṣe, kò sí tọ́tà fẹ́ ṣe, ń tó ti ṣe náà lè ṣe mọ́, wọn ò bọ́ra ṣe mí mọ́. Ọyá, ọwọ́ òkùnkùn ẹgbẹ́, ọwọ́ ìjì, ọwọ́ ìrìnmọ́lẹ̀, ọwọ́ ìsàn, ọwọ́ ìpọ́njú, ẹgbẹ́. Ẹ máa gbẹ lórúkọ Jésù lórí ọmọ rẹ. Gbogbo ọmọ tó kàwé tó ò ríṣẹ́, gbàdúrà.
Ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n lórí tẹ́ ẹ̀rọ̀gbọ́n yín lò, ẹ gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹ ní sẹ́lọ́tíṣẹ́ yóò tó ń jẹ, gbàdúrà. Ẹ máa gbẹ, ẹ máa gbẹ. Ọwọ́ àìsàn, ọwọ́ àpọ̀jù, ọwọ́ ojú kan, ẹgbẹ́ o, ẹgbẹ́ o, ẹgbẹ́. Lórúkọ Jésù ní ẹ gbàdúrà. Mo bá lálàá ní last year, lówó bá tán lọ́wọ́ mi lójú àlá. Owó ń bọ̀ lójú ayé nù, kí lọ́kàn mi pẹ̀lú yẹn? Tí sórí tèmi bá fojú kọjá kàríwọ̀, owó ń bọ̀ nù. Irú jàǹkáríwọ̀ ya jàǹkáríwọ̀ tí ń àfẹ́ tì yẹn, kì í ṣe ní tẹ́ fojú kọ́ yẹn. Inú ẹ̀mí jàǹkáríwọ̀ ti ń ṣiṣẹ́. Àwọn wòlíì wa sọ jàǹkáríwọ̀ dógún mọ́ ẹ lọ́wọ́. Ṣebí Ọlọ́run ló dá aláǹtakùn, ó dẹ̀ ń takùn rẹ̀ ká ntọ́wáyé wá sí ni kọ́ takùn, kò ní sẹ́ méjì ju kọ́ takùn lọ. Náà wòlíì bá tú, wọ́n bá túmọ̀ ẹ̀ fún pé jàǹkáríwọ̀ ẹ̀ tó bá tọkàn, tó bá ti kọ́ ẹ lójú kọ́ akọ mi, kí lọ́kàn pẹ̀lú yẹn. Sórí bí mo ṣe dára pé owó tán lọ́ọ̀ mi, mo wá ní bóyá kí n máa lóko wa o lójú àlà. Sórí àṣà àwọn kàyẹn orí wọn ò pé, àwọn ẹ̀mí àìmọ̀, ẹ̀mí òkùnkùn. Wọ́n bá ní kí wọ́n á máa lóko wa o. Lèmi náà bá ní ọ̀dà náà o, kí wọ́n á máa dirò mí o. Ẹ̀kan náà mo sọ pé oko bó o, mo ní mi ì lóko o, mo ní mi ì lóko. Mo ní tó wọ̀ bá sí ń dùn bá dùn, kàkà kí n padà sókù ọmọ ni. Ọmọ ọdún tí mo ti kú mẹ́ ni ó ti pẹ́, ó ti pẹ́ gan kí mo ti kú mẹ́. Bóyá 1994 mo ti kú mẹ́. And then wọ́n bá ní kí n máa mo wà ní, mo bá tún jí ajọ ayé, bí mo ṣe jí tán tí mo tún lọ báyìí, jàǹkárí wọn yẹn kàn pọ̀ ojú mi ni. Bí mo ṣe ń fọ ọgbà báyìí nìkan kọ́ mi lọ, mo lórí yín ò pè, ẹ̀yin tẹ́ mẹ́ẹ̀sì ara yín. Tọ́wá yẹ pé wọ̀ ni eré lọ́ọ́ sàdébí, kí mo lọ́ọ́ sàdébí eré, mo fẹ́ kẹ́ da lágbára. Yóò kọ́ àwọn kan lójú, wọn ò ní lọ. Ìwọ yóò kọ́ lójú, ilẹ̀kùn ó sì yóò kọ́ lójú, ọ̀nà ọ̀la. Ìgbà tí ètò wákàtí 2, ilẹ̀kùn sí kápẹ́nìkà jàǹkárì, oríire òpè, oríire òpè. Èmi wọn kọ́ lójú ni. Mo ní mo á lọ bí kí ní ẹ̀ ti kọ́ lójú wájú ilé mi. Mo wá lọ bẹ̀, mo wá lọ jàǹkárí bọ̀ ntọ́lọ́ ní ọmọ fà káàkiri ni àbí nǹkan kan fà fún mi. Mo ní wẹ́ kò sáà nípa lórí tèmi. Gbogbo iṣẹ́ tó ń ṣe fún lójú lójú àlá, iṣẹ́ ẹ̀ka tán fi ń baré jẹ́ mọ́ ẹ lára, iṣẹ́ ibi tán fi ń baré jẹ́ mọ́ ẹ lára, lónìí yóò bàjẹ́ lórúkọ Jésù. Ẹlòmíì àlà ni ọ̀là òyìn ọ̀dẹ̀ wálẹ̀. Ẹlòmíì yóò lálà, kò ní bá lánàá pàdé. Ẹlòmíì ọmọ sáwó títì. Ẹ tó bá ń sáwó títì lẹ́yìn látòní lọ, tó bá ti lára kan sáwó títì, wọ́n wàá rúbọ. Kí mo náà ṣe? Ọ wà mọ ká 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 sọ tó bá pọ̀, tó bá pọ̀, tó ká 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 tó sú ọ, yọ ọmọ jábọ́ọ̀lẹ̀ náà tó ọmọ sà. Ntòkù báyìí nù kí iṣẹ́ èṣù ó ti bàjẹ́ lórí yín. Mo fẹ́ kẹ́ gbàdúrà kan sí ká tó máa lọ, torí aago 12 ti lọ, adẹ̀ fi gbọ́ kó mi sìn. Sọ pé Olúwa, má jẹ́ ọpẹ́ kí n tó jádùn. Njẹ́ ò wá ni wàá máa gbọ́ o, ìwọ tó o ti jádùn rí, o gbọ́ mi, ìwọ tó o ti jádùn rí tó o rí kankan jẹun báyìí, wàá wá ní Olúwa, mo tún fẹ́ bẹ̀rẹ̀ sí. Ó ti tọ́ wo mọ̀ bó ṣe rí lẹ́nu náà, mo tún fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ́ báyìí. Ànẹ́tẹ̀ bá ti kó mi, ẹ̀yin méje kan wà ní àwọn aláàánú tán di ayé mú, kì í ṣe tán di Nàìjíríà mú, tán di gbogbo ayé mú. Wọ́n ṣàwárí yín lórúkọ Jésù. Wo wo wo, àwọn tó ti gbàgbé ẹ òní náà ni kò gbọ́dọ̀ dọ́là gbòǹgbòǹ. Olúwa ni wọ́n pọ̀ sórí agolé ni. Ohun tó ń sọ ni pé yẹ àkáǹtì ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò.
Mo ń fẹ́ ẹ̀yin kan bí tẹ́ mọ control billion. Tẹ́kàn wà bá ń gbé daddy, daddy tí màá ní kí ló tún rí gbọ́ o. Àjọ fẹ́ lọ jẹ dinner l'Amẹ́ríkà báyìí. Màá tẹ̀lé ọ. Àà ń ṣe ní tẹ̀lé ọ. Ìgbà tó ṣe bàbá Òǹdó, tẹ́lẹ̀ bàbá Òǹdó ni ẹ̀rọ ẹ̀ lè máa bà ń pé kọ́mọ́ lọ fi mí síbì kan l'Amẹ́ríkà. Màá tẹ̀lé ọ. Hallelujah. Ilẹ̀kùn máa ṣí fún yín. Ẹnì wo wo sórí páàní lówó ẹ̀ṣẹ̀ ni. Ẹ mọ́ kánjú o, ẹ mọ́ lu jìbìtì o, ẹ mọ́ ṣe ẹ ní. Jésù ló ní owó, kì í ṣèṣù. Èṣù wo ló lówó? Ń bo lówó wà lọ rẹ̀? Òun dá nǹkan kan rí, kò dá nǹkan kan rí. Ìdàkúdà ni mọ́ ń dà. Bó lẹ́nìkan ní l'Ékòó, every weekend mo ń kọ́ ọmọ ìlú Amẹ́ríkà. Ẹ máa wo tó bá lọ Amẹ́ríkà lẹ́nìí, tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ Canada. Ah, ìwọ náà lè dà bẹ́ẹ̀. Ẹnìkan máa sọ pé cocaine ń gbé ìmí àlóṣògùn owó ìyìn gbogbo ẹ̀ ní ọmọ kan tó bá kàn bẹ́ẹ̀. Ntẹ́mi sá mọ̀mọ́ ni pé àwọn epo kílẹ̀ máa ń pè é cool oil orí yín pé n tó ń dì pẹ̀lú nìyẹn. Ah, àlàyé lówó, ilẹ̀kùn ó sì fẹ́ yìí náà. Kí ni àdúrà tí mo ní ọgbà? Mo fẹ́ jádùn látòní lọ ni. Sórí tó bá ti ń lọ, máa wò wò máa fakọrin lọ. Sórí ọwọ́ tó wà yìí, àwọn tó jẹ́ ń gbèsè yẹn, wọ́n ti lọ dúró dè ọ̀lẹ́. Ṣùgbọ́n kó o tó délé, Ọlọ́run ti mọ́ ń surprise èèyàn. Àkáǹtì rẹ, ẹnìkan níbìkan, aláàánú kan bìkan, olóore kan bìkan, yóò surprise àkáǹtì olórúkọ Jésù. O lákáǹtì, aláàánú kan bìkan, olóore bìkan, yóò rẹ̀ tó lákáǹtì sí ọ pé kó wá ṣe tọ́lọ́run sí ẹ, yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹnìkan ní mo ti dàgbà, gbogbo àwọn ọmọ yín tí wọ́n fọ́nká bí iná wẹ́dà, ogun ni wọ́n mú yàn fọ́nká. Ìyá mi sọ̀rọ̀ kan fún mi, ó ní mo ti fẹ́ kú o. Ó sọ fún mi, ó lò máa kú. Ó ní ṣùgbọ́n inú mi dùn pé mo rí rere rẹ. Ó ní mo jìyà mọ́dẹ̀jọ́rọ̀ ẹ. Ó ní wàá gbọ́ o. Ó ní bó o ní ìdílé ọmọ ìyá rẹ, bó o nù sí ní túká. Mo ní mọ̀mọ́, tọ́lọ́ bá ń bless mi, màá kó wọn jọ. Mi ò ní jọ túká. Mo ní ẹ sáwọn gbàdúrà pé kọ́lọ́ mọ bless mi. Ó dẹ̀ tún ṣàdúrà fún mi. Ẹ̀yìn ìgbà yẹn mo gbá kíní kan gbọ́ láyé mi. Tẹ́ ẹ bá rún ọmọ ìyàtọ̀ fọ́nká fọ́nká, ẹ máa wò wọ́n, ẹnìkan lówó nù wọn kọ̀ọ̀ràn àyòkù lọ ni. Owó dè sọ́wọ́ yín. Wo wo àwọn ọ̀tá mi, àwọn ọ̀tá tí wọ́n ń bá mi sọ̀tá tó ń fìyà jẹ mí, mo ti ń fún wọn lówó báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ mi nígbà fún ẹ èèyàn burúkú ni. Ara èdè ọ ni àrọ́ dẹ gbogbo yín lórúkọ Jésù. So wá rí tílẹ̀kùn bá ti ṣí, ta ló ṣí fún? Èmi ni. Tó bá ti ṣí fún gbogbo yín, ẹ wò bẹ́ẹ̀ ṣe pọ̀ tó gbogbo yín. Ọlọ́run ẹlẹ́dàá nǹkan máa mu tí ìṣá ní máa só ní máa só kúkúkú wọ́n máa gbọ́ só. Ẹ̀kẹ́ ìbí ọkàn ṣe jọ ọ̀pọ̀tọ̀. Wọ́n ní wọ́n máa ní dájú ẹ̀ mà ti ń sanra, màá lọ́lọ́ náà ni ẹ̀ mà ti ń sanra, màá lọ́lọ́ náà ni. Ọlá yìí ni. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ wà nílé ìbò káàkiri, ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, gbogbo yín padà, ilẹ̀kùn ó sì fún yín lórúkọ Jésù. Mo fẹ́ mọ̀ jáde látòní lọ. Mo ti jẹ́rí, wọ́n ti sọ́ di kíkorò, ọ̀yá kó tún máa dùn báyìí, kó tún máa dùn báyìí, kó tún máa dùn báyìí. Mi ò jádùn rí, mo fẹ́ jádùn. Olúwa dùn ńláńláńláńlá, ọ̀yá gbé síwájú mi àdúrà. Adùn àlàáfíà, adùn ìbùkún, adùn ìṣerere, adùn àlùyọ. Mo fẹ́ mọ̀ jádùn Olúwa o. Olúwa fàdùn sínú ayé mi, fàdùn sínú ayé mi o. Ẹ gbàdúrà, ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà, ẹ má gbàdúrà, ẹ má gbàdúrà. Mi ò tọrọ jẹ mọ́, ẹ̀yin wo ló dá mi dúró? Mo ti lọ, mo ti lọ, mo ti lọ, mo ti lọ, mo ti bọ́ ọmọ yín lọ́wọ́.
Adùn ní mo jẹ́ o. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. O ò ní jẹ́ tán, yóò mọ pọ̀ sí ni lórúkọ Jésù. Ẹ gbàdúrà, gbà fọmọ rẹ, gbà fún aya rẹ, gbà fọ́kọ rẹ. Máa gbàdúrà. Lórúkọ Jésù ní ẹ gbàdúrà. Handkerchief kan wà tá a fi ń ṣiṣẹ́ láti inú oṣù yàbí. Ńgbà wo ni last Tuesday máa bọ́ sí? Ṣé n tó ń bọ̀ ni? Ẹ máa mú handkerchief yẹn bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tẹ́lẹ̀ ní tá à ń sọ ni pé ẹ ra handkerchief kan, irú kọ́lọ̀ tó bá ti wù yìí. Ẹ máa fi nujú, ẹ máa mú jáde, ẹ máa mú wọlé, ẹ wà máa fọ̀ ọ́. Tẹ́ bá ti ń dé, bí ṣe pé ẹ máa sànù. Ẹ sáà mi sọ pé mi ń kàn lára, èmi náà ti jábí mẹ́ta báyìí tí mo ti gbàgbé. Ṣe ń pé ẹ̀yin tẹ́ ẹ mọ́ lu handkerchief, èmi ṣe bẹ́ẹ̀ lò pọ̀. Ìgbà mi ń fi àpò kan mo lè mọ́ràn tí fi nujú. Ó ṣe mọ̀ pé mi ò ń ṣiṣẹ́ wàhálà. Inú ilé máa ra jókòó sí tí mo máa gbàdúrà mi. Ìgbà mi tí n bá jáde nínú mọ́tò, tí n bá wà nínú mọ́tò, AC lè má jẹ́ kí n mọ̀ pàǹkàṣì fúnra pọ̀ mi. Hallelujah o. Kò túmọ̀ pé o ti jájọ́ kanjọ́ méjì kò ṣe nǹkan kan. Ṣé get me? Ọ̀tẹ̀yìn tẹ̀ tí ní ẹ lọ ra handkerchief yẹn, ẹnì kọ́lọ̀, ẹ máa mi sọ pé ẹ ṣá ẹ ń mú jáde bẹ́ẹ̀ dẹ́jẹ̀ pélé lẹ́wà, ẹ máa lọ, ẹ máa fi nujú, ẹ fi nujú ọmọ yín kẹ́ ẹ máa sànù. Tó bá ti wá di last Tuesday, ẹ mú bọ̀. Kẹ́ ẹ rán mi létí, èso ní fi iṣẹ́ fún yín, èmi máa ra gbogbo èso tí màá lò. Bẹ́ẹ̀ bá ṣe ń fi handkerchief yẹn lẹ̀. Ẹ̀yin tẹ́ wàá ń lo èbò bá ṣe máa lò nù o, tẹ́ bá ṣe ń fi lẹ̀. Ẹ̀yin tẹ́ wàá ń lo èbò tí mi ò lè rọ́ṣàn fún, ẹ lọ rọ́ṣàn. Ẹ ra pineapple, ẹ ṣáà ti rè èso tó bá ti wù yín. Ìbá ṣe apple. Àmọ́ èmi ò ra gbogbo ẹ̀ wá bí ní Tuesday tí ń bọ̀. Màá tó fresh màá náà bá ń rà. Sọ pé olówó ni mí. Tó fresh. So àbá ẹ̀ rà ọsàn, gbogbo ẹ̀ á rà. Tá a bá ti wá rà handkerchief yẹn, ẹ wà dájọ́, ọ wà mú ọsàn. Bó o bá ti wá dájọ́, ò gbọ́dọ̀ lọ lé ẹ o. Àjọ súnná ni ibí náà láti jọ gbé. Àti tèmi o, àti ti gbogbo wa o, ibí láti jọ gbé lọ bí a fẹ́ lọ súnná o. Because oríṣiríṣi iṣẹ́ wòlíì táwọn èèyàn ń ṣe ní ó ń yà wá lẹ́nu. Wọ́n ní ọfọṣẹ inú wò. Ọ̀hún ṣe ní ọlọgbẹ́ wò nú ilé rẹ̀ kọ́ ọmọ fọṣẹ bẹ́ẹ̀. Wọ́n ní ọlọ́fọ orí, wọ́n gbẹ́ wò kan, wọ́n ní ibo náà ti ń ṣerú ẹ̀. Àjọsùn náà ni. Tó bá ti mọ̀ pé ò ní dúró táyà parí láago 12, mọ́ fàǹkàṣì fẹ́ lẹ̀ o, lọ sùn kan iná ńlẹ̀ ẹ̀. Torí mi ìfẹ́ sórí o, ẹnì kan sọ pé handkerchief, gbogbo kinní yẹn wọ́n mú àlìbù bá pásọ̀ ni. Àwọn àgbààgbà handkerchief, ẹ wá ní ẹ máa lọ lọ lé ń bo, ọyọ sọ fún mi pé dáàdì, ń bọ̀ handkerchief ń lọ. Ọgbọ́n àwọn ibi tí ń lọ tó fi nujú láti ẹja yìí. Sọ̀rọ̀ pé kó tó débi jẹ́ yẹn ó tún fi nujú. Nígbà bá tún gbàdúrà bí ó tún fi nujú. Ẹnì kan bó ń lọ bo. Àjọ dáná sun ni, àjọ péjọ ọbẹ̀. Ẹ tún rí koro mọ́. Sórí tó kọdún yẹn parí, bẹ́ẹ̀ ṣe dìde mọ́ after. Mo fẹ́ kí n tí ń wù mí nìyẹn. Àwọn kan ti dìde lórí òkè yìí. Mo fẹ́ kẹ́yìn náà dìde. Àdó ò ní ṣe títì. So báńkàṣì ṣe máa lọ́nu tó bá ṣe ń fi lè ó mọ̀ sàn, tó bá ṣe ń fi lè ó mú pineapple, ó mú apple, wọn á ti bá ń ṣe gbogbo ẹ̀ lẹ̀. So tá a bá ti ṣe gbogbo kinní yẹn, ní tá a máa wá ṣe ni pé a wà tá a bá ti wá jáde bó wà tó lọ bẹ̀, á lọ sún ná. Torí tá a bá so omi, wọ́n lè rí mú níwájú. A sùn tí ó jóná gúrúgúrú ni, a wà bẹ tù. Tọ́wọ́ pé gbogbo alájọ ni pé kinní ti jóná tán. Ó wà rí ní tí ó ṣẹlẹ̀. Ó tún jìyà mọ́. Ó tún rí pọ́njú mọ́. Bàbá, ní orúkọ Jésù. Àmì yẹn kéré.
Ọmọ ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Àwọn ọmọ rẹ rèé o. Kò sí tá a lè dá ṣe lẹ́yìn rẹ. A dẹ̀ mọ̀ pé wọ́n ló ń pín oore. Toró jáde ní Násárìtì. Àwa rí i pé ohun rere ti Násárìtì wù jáde. Àwọn ọmọ rẹ rè wọ́n ń fọ́n rere. Bàbá jọ̀ọ́, wọ́n ti mú adùn lọ́wọ́. Adùn àti ohun rere, ohun rere àti adùn. Bàbá jogún ẹ̀ fún ọ lórúkọ Jésù. Gbogbo tẹ́ bá ti ń lù látòní lọ yóò máa dún. Gbogbo tẹ́ bá dánlé yóò máa yọrí sí rere. Gbogbo ẹ̀yin tó ti gbàgbé, gbogbo èpè tán gbé iṣẹ́, ọ̀rọ̀ tán sọ pé bẹ́ẹ̀ ṣe lọ lẹ́sìn padà, ọ̀rọ̀ tán sọ sí pé kò sí bẹ́ẹ̀ fẹ́ tayọ, ọ̀rọ̀ tán sọ sí pé àwò bẹ́ẹ̀ bàdé, ọ̀rọ̀ tán sọ sí pé àníjó rí nǹkan kan mú bọ̀. Mo pa gbogbo ọ̀rọ̀ yẹn papọ̀, mo pa á láṣẹ, ọ̀rọ̀ òdì láyé kó bàjẹ́ lórúkọ Jésù. Ọ̀rọ̀ òdì lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí ibi iṣẹ́, lórí àwọn aláàánú ẹ tí wọ́n ní kọ́lọ́ àánú ọmọ yọjú sí ọmọ, ọ̀rọ̀ òdì yẹn bàjẹ́ lórúkọ Jésù. Àṣẹ òkùnkùn, àṣẹ ìpọ́njú, àṣẹ òṣì, àṣẹ àìsàn, àṣẹ ìnira, ọ̀yà dasán lórúkọ Jésù. Mo ní dasán nú ayé àwọn èèyàn lórúkọ Jésù. Gbogbo bí ẹ bá ti ń dé, ẹ mọ̀ bá àánú pàdé. Gbogbo àwọn èèyàn wa tó wà ní diaspora, mo gbàdúrà, ilẹ̀kùn àánú kó ṣí fún wọn lórúkọ Jésù. Ẹ ṣe rere, ẹ ràdùn, ẹ jádùn, ẹ mọ̀ bádùn gbé, ẹ̀yin àtàdùn ẹ jọ pẹ́ títí ayé yín. Ire àti àánú yóò máa tọ̀ yín lẹ́yìn. Ire, àánú, adùn yóò máa bá yín gbé. Ojú òní tì yín, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Díjú ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ sí ọ yẹn. Gbogbo adùn mi tán ti gbé lọ, bá ń gbé padà. Adùn mi tán ti jí gbé, bóyá fọ́ ọ̀rọ̀ lórí ni, bóyá dí ọmú ni, adùn mi tán jí gbé, bá ń gbé padà. Bóyá wọ́n fọ̀rọ̀ gbádùn lọ́wọ́ rẹ̀ ni, bá ń gbé padà. Adùn mi tán jí gbé, bá ń gbé padà. Olè ló jí gbé, bóyá ó sùn lọ́jú ni wọ́n jí gbé, bá ń gbé padà. Bóyá bí o ti jẹun yó tàbí gbàánú ẹ̀dùn ló sọ àṣírí ẹ̀ fọ́ta, wọ́n sì gbádùn lọ́rẹ̀ nu, bá ń gbé padà. Bóyá oore kan ló ṣe fẹ́nìkan tán gbádùn lọ́lọ́rẹ̀, bá ń gbé padà. Bá ń gbé, kì í ṣe bá ń mú o, ẹ bá ń gbé padà, torí adùn ẹ pọ̀. Ẹ máa gbàdúrà sọ́lọ́run. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ lajú iyọ̀ yẹn, ó lórí bíríìjì tó gùn wáyé. Ẹ̀yin tẹ́ ẹ gùn bí wá, ẹ dùn ọbẹ̀. Kò sẹ́ni tí ó lé yín, àwa la ṣe, church wa ló ṣe ìṣèlú, kò sẹ́ni tí ó lé ń bẹ̀. Ẹ dúró bẹ̀, ẹ já iyọ̀ yẹn, ẹ já báyìí, ẹ mọ̀ já tínrín, ẹ sí báyìí, kẹ́ ẹ já dáadáa báyìí. So tẹ́ ẹ bá sí báyìí, tẹ́ ẹ kì báyìí, ẹ wà já báyìí. Ẹ̀yin tẹ́ wà ń lo ìbò náà, odò tó ń sàn lọ́dọ̀ yín, tẹ́ bá ródò tó ń sàn, ẹ wá omi kan dà sí, kẹ́ lọ dà sí ta ilé yín. Ẹ kàn dà síta, ẹ lè dàbí kan sá dàbí kan, kọ́sà ti jẹ́ inú omi ẹ ti dàbí kan. Sórí ìdí tá a fi ṣiṣẹ́ yìí, kò sí n tó kárí wa láyé tá a gbọ́dọ̀ mọ́ lò. Kí ni? Ikú kì í ṣe ojoojúmọ́ lè, kì í ṣe gbogbo, kì í ṣe ẹ̀kan náà làá kù.
Ṣùgbọ́n omi, ta ni ò tí ì lómi láàárọ̀ ẹ̀kọ́ náà wókè? Wẹ́ o lè gbà wẹ́ mọ́ mú mi, mọ́ wẹ̀, mọ́ fọnu. O ti rú àwòbá rìn, ogun náà ni mò ń fa àwẹ̀ burúkú ni o. Ọlọ́run ní jẹ́ orí ọkàn mọ́ ọrùn láàrin wa ni. Gbogbo ẹ̀ náà mọ̀ ọrùn wa ní àwẹ̀ kẹ́ bọ́ kí ló tẹ̀ mọ́ ń tàn yìí. A ní mọ́ wẹ̀ o, mọ́ fọnu ẹ o, ò dẹ̀ gbọ́dọ̀ mú mi, ò gbọ́dọ̀ jẹun. Mo fẹ́ kẹ́ ẹ lọ máa jẹun gan, àwẹ̀ yín ti pọ̀ jù, ẹ ti rù jù. Mo lẹ́ ẹ ti rù jù. So ẹ lọ máa jàmọ̀là ẹ̀bà. Níta àwẹ̀ tẹ́ gbà ń tó. So ọ wà já, ọ wà dorí ẹ̀ kò mi. Ẹ má rọ́ọ̀sì o. Tó bá rí pọ́n kan wà mẹ́ sọmọ olówó ìrọ́ọ̀sì. Tó bá rí pọ́n kan wà mẹ́ jọ ń sọ̀kalẹ̀. Akọ lórí dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ṣe. Bó sì máa ra sápẹ́ rẹ̀ ọkàn rẹ̀ ajá, ó lè fi yín já ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ àmọ́ gbọ̀n báyìí bẹ́ẹ̀ ni. Tí o gbé e dànù, tó bá rẹ̀ ti dà bẹ́ẹ̀ tán, wàá sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Tó bá sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀, sórí adùn yẹn ti kan omi, omi yẹn lólóore rẹ̀ ó mú láàárọ̀ la. Gbogbo omi, so tó bá ti mú omi yẹn, arántí ẹ̀, arántí ẹ̀, arántí ẹ̀, arántí ẹ̀. Tó bá ti pè ọ́ pé wá sàbùjá, sájẹmí náà gbọ́. Ẹ ní jẹ́ ń gbọ́ àmì. Tí nọ́mbà máa gbọ́ tó o bá ń pè mí tí ń gbé, torí wàhálà àwọn tó máa ń tọrọ owó ní jẹ́ mi gbé gbogbo nọ́mbà, mo máa ń gbé gbogbo ẹ̀ tẹ́lẹ̀. Tó bá pè mí tí ń gbé, ọmọ bó ṣe lè kàn mí lára. Tí bá ti tó bá ti náà lọ, ọlọ́ ẹlẹ́dàá tó bá dùn á sìn ọ́. Wọ́n wàá sọ pé bó o ṣe ń débẹ̀ báyìí, oore àti ọdún 7 tó ti di ọ̀mọ́lẹ̀ àtọdún 10, ẹnìkan ṣoṣo ni ó sàn. So wá rí tẹ́ni yẹn bá wá san, wà sẹ́rí tó wà mẹ́rin. Tó bá bá olóore kan pàdé tó bá sanjọ́ gidi fún ọ, n tó ṣàkíyèsí ni pé àwọn ọlọ́lá lẹ́jọ́ máa gbé, torí tí oore tó ṣe ọ́ yẹn ti lift ẹ sókè báyìí. Àwọn ẹni òkè lẹ́jọ́ máa sọ̀rọ̀. Mo láwọn ẹni òkè lẹ́jọ́ máa sọ̀rọ̀. So ẹni yẹn ó mú mi, yóò mú mi gan lálẹ́ yìí. Àwọn ará Amẹ́ríkà ẹsẹ̀ ń jí báyìí ni, àbí? Wọ́n sì wà láago bíi 6 àbí 7. Hallelujah o. Tí wọ́n bá ti ń mú mi lónìí, àwọn tó lọ rán sí ọ́nù wọn, wọ́n ó ṣe ọ́ lóore. Ẹ̀yin èèyàn mi láì kiri dá owó kọ́rẹ́ǹsì lówó yóò máa ná. Nígbà tí ẹ máa gbọ́ náírà ṣubú, dọ́là ṣubú àbí, páǹsì ṣubú àbí, euro ṣubú àbí, ìfún sẹ́fà gan ti ń na náírà mọ́lẹ̀ tó kù kọ́ ẹ náà. So àwọn London ti jí tiwọn, táìmù kan lájọ wà. Ṣé bọ́ọ̀sì àtún mú mi lọ́sàn-án àbọ̀ ní mú mi ọ̀sán? Ntí ò bá dẹ̀ romi mu tó lòun ò mú mi, tó bá dàárọ̀ ọ̀la, kọ́mọ́ wẹ̀ tó bá tó bẹ́ẹ̀. Bí somi gbóná yé wẹ̀, bí ò dẹ̀ wẹ̀ láàárọ̀ yọ wẹ̀ lọ́sàn-án. Ṣùgbọ́n tí mo sámọ̀ ni pé látẹ̀ní sọ́la kílẹ̀ ló tó sú, aláàánú yóò mú mi, yóò rántí ẹ. Bó o ṣe ń da omi sínú adùn, tó ń da adùn sínú omi tí gbogbo rẹ̀ mísì papọ̀, bẹ́ẹ̀ nìkan bá ṣe ń mú mi níbikíbi lágbàáyé, kó máa ṣàánú ẹ lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, bí omi yẹn náà bẹ́ẹ̀ nìkan ṣe ń mú, kálànú ọmọ rántí ẹ̀yin náà.
Àmín.
Kó lórí ọmọ rántí ẹ̀yin náà.
Àmín.
Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù Kristi.
Ojú òní tì í.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ọ̀yá jókòó. A fẹ́ dáwọ́ rẹ. Ẹ̀ẹ̀kan la máa ń dáwọ́ ń bí. Owó rẹ ẹ̀ẹ̀kan ni. Wàá máa bọ̀ wájú, wàá ra máa fi sínú kínní. Sọ wá rí mọ́rora rẹ pín o. Tí ò bá bówó rẹ dé sọ́wọ́ ẹ̀ lénìí, jọ́mẹ́jọ òní wọ́n lọ́kọ̀ọ́ tọ́ bá kú.
Àmín Jésù.
Ọ̀yá dìde owó rẹ̀.
Unless you bless me, bless me, I won't let you go. Olùbùkún.
Ọlọ́run kó yà sí mímọ́, kó tẹ́wọ́ gbọ́ ọrẹ yín, kó fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò síbẹ̀, kí àánú sọ̀ lórí ayé yín, ojú òní tì yín lórúkọ Jésù Olúwa wa. Ọyá máa mú yẹ lọ bí ọfẹ ti tú. Mọ rọ́ọ̀sì o, bó mo ti ní ọmọ ṣe wàrà máa fakọrin lọ ni. Wọn wà jákọrin, ó tún dàbí ti wúlígánsì o. Ọ̀rọ̀ àmọ́ fakọrin lọ sọmọ bó ọ̀sàmọ̀ bọ́ọ̀ lówó ṣe ń ṣe. Ilẹ̀kùn ó sì fún yín.